Àfà, ẹ káàbọ̀ o.
Ẹ kalẹ́ o, ẹ jọba mi ní kíní ẹlẹ́kọ̀ọ́.
Yeah. Ṣèyí.
Ẹ rọra o, ẹ kúṣẹ́ o.
Ẹ káàbọ̀.
Ẹ kú ẹran o. Mi ò mọ tẹ́ ń bá bọ̀ bọ̀, mo rí pé ẹ̀kọ́ ẹgbẹ́ Kùránì wà níbi kíní yìí.
Bẹ́ẹ̀ni. Ṣé Ṣèyí kí wà ń bẹ̀?
Okay, àfà, nǹkan tí à ń sọ ni aka Quran verse, Quran 25 verse 52, níbẹ̀ tí Allah ti ń ṣàlàyé. Adẹ̀wáká tẹ̀sírì àwọn àlèhùlà máwù, àwọn tí wọ́n bá gbogbo wọn, yes, tẹ̀sírì, bẹ́ẹ̀ ni ṣe.
Tafsir àbí?
So Bẹ́ẹ̀ ni tí wọ́n ń ṣàlàyé ń bẹ̀ pé ọmọ tí ẹ bá bí láti ara ṣìnà, pé bàbá yẹn ó lẹ́tọ̀ọ́ láti fẹ́ ọmọ yẹn nínú Islam.
Àwọn ọgbà yẹn ti understand. Ọmọ tẹ́ bá bí látara ṣìnà.
Kò ń ṣe pé ṣìnà nìkan o. Bí mo ṣe wà báyìí, mo ṣe traditional wedding Yorùbá àbí?
Ṣebí àyà ilẹ̀ ń sọ bá? Wọ́n lẹ́dí
Big Rose.
Àyà yìí ni.
Àfà, kíní kan, ariwo kan wá látọ̀dọ̀ yín bí akẹ́ bá wa yí
وجعل نسبا وصهرا وكان ربك قديرا.
Ẹ ṣe. Quran 25 54
Ṣáyà ilẹ̀ ń sọ àbí? Are you talking about this particular ayah?
Bẹ́ẹ̀ ni, Sheikh Oyansh.
Ṣé àyà yìí, hello ma, àbísà ni? Ṣé àyà yìí gangan ṣáyà yìí ló àyà yìí lẹni sùúrù, ṣé àyà yìí náà lẹ́tù wípé ọmọ lè bí ọmọ lè fẹ́ bàbá yẹn gangan?
Bá wa parí rédíò yẹn, àfà.
That's tó wájú pé àyà yìí ni, this is not the àyà o. It is incorrect.
Ẹ bá wa ká ẹ bá wa tún sà.
Ó ti yé.
Adeleke.
Tó wájá sí, ẹ má bínú, ẹ dákun, ṣé ní tó lọ lékè ó sáfà Màlíkì Musa mẹ́mí rẹ̀?
Àfà, tẹ́ bá lè bá wa reduce the voice ọ̀dọ̀ yín bíbẹ̀ yẹn. So àyà yìí náà, ibi àyà yìí láti máa bẹ̀rẹ̀.
Ẹ má bínú, Mo wà lójú aago mọ́lìdì kan ni, kódà mo bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan ni.
Alright, àyà yìí náà ni, àfà, ẹ bá wa gbé sókè, ẹ bá wa kà á.
Àyà yìí kọ́ ló ń sọ̀rọ̀. Ìtumọ̀ àyà yìí, ó ní wa huwa alladhi khalaqa minal ma'i basharan. Òun ni Ọlọ́run ní ẹni tó dá ẹni tó já sí wípé òun ló dá ẹ̀dá tó ti yé albashar, ó dá látara omi. Omi tó ń sọ kò ń somi pure water, kò ń somi òkun o, àtọ̀ nìyẹn o. Ó wá ní faja'alahu nasaban, ó wá sọ àtọ̀ yẹn, ó wá sọ di ìran, wàsíhìran, àti nǹkan táwọn kan máa di àná níbẹ̀, tọ́jú táwọn kan máa fẹ́ra wọn. Ṣó ti ẹ ti understand? Látara omi yẹn. Wa kana rabbuka qadiran, Ọlọ́run ọba rẹ, ọba tó ní kápá ní. Ìtumọ̀ àyà yìí nù. Tó bá já sí pé àwọn lè fẹ́ra wọn kankan náà ni, it is not talking about this particular, it means we are not talking about this particular aya. So bá jẹ́ pé ideology àfáà kan ni, ẹ̀hẹ́n, ó yá, ẹ jẹ́ ká gbé kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká gbé ideology àfáà yẹn wá. Ideology àfáà yẹn, a lè gbá wọlé, a dẹ̀ lè dá padà.
Àfà. Àfà.
Mo wà pẹ̀lú yín, sir.
Ẹ ṣé. Àfà.
Yes, sir.
Ẹ ṣé. So mi ò bí ms bóyá ní tẹ̀síìrì ẹ̀ lọ́wọ́, kẹ́ bá wa gbé, so kí àfà bá wa ka tẹ̀síìrì ẹ̀.
Thank you. Thank you very much.
So a ní sọ nípa ideology àfà kan. So nǹkan tó wà mí gẹ́gẹ́ bí ẹ ṣe kà á, ẹ bá wa gbé sí.
Kí bá wọn gbé Arabic tafsir ẹ̀ wá ni.
Bẹ́ẹ̀ni. So àfà máa lè ṣàlàyé, a máa lè add gbogbo ẹ̀ papọ̀ together.
Okay.
So àwọn tá a bá tún jẹ́ àwọn àfà tá a bá fẹ́ràn àfà wa lọ́wọ́, bóyá láti máa béèrè lọ́wọ́.
Ìrànlọ́wọ́ bá wò ṣé mo ti
Sáré ṣàmúlò.
So ẹ jẹ́ ká tún wá ṣe àyíká send the request so.
Mi tí sì kù fún ẹ̀pù àjọfà ń fọ̀rọ̀ tó lójú tó rọrọ̀ ni.
Bẹ́ẹ̀ni, àfà, bẹ́ẹ̀ni.
So
So ìbéèrè tí mo kọ́ fẹ́ bi yín léèrè, àfà, ṣé tí tí èèyàn bá ṣe ìgbéyàwó tí ò ṣe nílànà Islam, àwọn mùsùlùmí méjì, ṣé ìyá ní nìka tó wà tó jẹ́ ọ̀nà ẹ̀tọ́ fún Islamic marriage?
Yes, sir. Tí ò ṣe àbí tó ṣe? Mi ì gbọ́ yín sir O. Ṣé tí ò ṣe àbí tó ṣe? Can you come again, sir?
Téèyàn ṣe ìgbéyàwó nílànà tí ò ṣe ìlànà Islam, so tó wá lọ ṣe, bóyá lọ ṣe bí Christian marriage, kò dẹ̀ ṣe nílànà Islam. Bẹ́ẹ̀ni. So now nǹkan tá à ń sọ ní ṣókí náà ni pé ẹ̀ bá sọ pé nínú Islam, bàbá lè fi ọmọ tó tẹ́ pé ó tara ẹ̀ jáde. So àwa gbé ẹ̀rí wá. So kó tó di kí wọ́n wá gbé tẹ̀sí ayẹyẹ wá, kàn bí yín láwọn béèrè.
Bàbá lè fẹ́ ọmọ àbí?
So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe kà ń pé Allah dá àwọn èèyàn látara
Níbo náà ti sọ? Ṣé àyà Kùránì ló sọ pé bàbá lè fẹ́ ọmọ ni, àbí àfa kan ló fà sára rẹ̀
náà? Ẹ jẹ́ kí n gúnlẹ̀ ní pé àyà yìí sọ pé látara omi lọ́gbọ́lọ́gbọ́ láti dá àwọn èèyàn, ẹ understand? So now wọ́n tẹ̀ sí ìyẹn wá, ẹ kà kẹ́ bá wa tú.
Àfà, ẹ kí n ṣàfikún, àfà, nǹkan tó ṣẹlẹ̀ pé ṣe rí àyà tẹ kà yẹn, ẹ rí tó sọ̀rọ̀ ìbátan, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
So nínú tafsir yẹn, òun ni wọ́n ti ṣàlàyé àwọn ọmọ tó wà ní ìbátan tí wọ́n tan mọ́ wa.
Kí lórúkọ tafsir yẹn?
Ló fi jẹ́ pé Ṣó ti yé yín sà?
Má bínú sir. Kí lórúkọ tafsir tó ṣàlàyé yẹn? Mo wọ́n
Tafsir rẹ̀ Kútúbí, tafsir Kútúbí, òun la gbé síbẹ̀ fún yín sà.
Kúrtùbí. Kúrtùbí kò ń ṣe Kútùbí, Kúrtùbí.
Ẹ mi ò ń sọmọ Lárúbáwá, tọmọ Lárúbáwá náà tẹ bá
Kò tí ì mẹ́ẹ̀kẹ́ èbú lọ́wọ́, èmi náà ń sọmọ Lárúbáwá. Ok.
Ẹ náà kì í ṣe èké èbú.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, Malik Musa nísìnyí, mi like ẹ Malik Musa tọrọ mọ kéwú. Èmi dẹ̀ máa ń da àwọn kìlọ̀ àwọn alákatakítí tẹ bá wọn pẹ́ tó gbangba sùn lọ, ẹ lọ fẹ́ kí why can't you face that guy? Tó ti yé bá nísìnyí. So ẹ kó wọn yẹn lọ face ẹ now, because kò sí nǹkan tó fẹ́ sọ tó ọ tún mọ̀ jẹ́ lómi nǹkan lọ.
Àfà, ṣe bẹ́yìn ti wà bí sẹ́yìn ò ní mọ̀ ni?
So this is not it is knowledge.
Àfà, ṣẹ́yìn ò nímọ̀ ní ṣe bẹ́yìn nímọ̀, ẹ ti wà ń bí ẹja bẹ̀rẹ̀.
Sẹ́yìn lẹ wá fẹ́ yọlé mi lọ́wọ́ pé tí mi ò nímọ̀ ni. Ẹ má jẹ́ ká gbé wọ ẹnu mi bàjẹ́ máa o.
Ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí.
Ṣé ti gbọ́? Ẹnu mi bàjẹ́ o. So ẹ jẹ́ ká sọ̀rọ̀ mímọ̀, tá a bá sọ̀rọ̀ mímọ̀ tán, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ gbogbo nǹkan tẹ̀ ń
Ẹlìbárì, ẹ ṣe sùúrù. Amadeleke, ẹ fún àáfàá yìí ní topic mi. Reason ni pé àáfàá yìí ń jẹ́ kó yé wa pé tafsir yẹn, wípé èèyàn kan ni ó ń sọ̀rọ̀ níbẹ̀, so wọ́n máa fẹ́ sọ nǹkan mi.
Ẹni sùúrù. Ẹ máa ẹ lọ sà, ẹ lọ sà sàbí máa
Ẹ fún wọn ní ẹ ṣe sùúrù sà. Ẹ fún wọn ní
Ms ms, ẹ jẹ́ kán kà á. Ms, ẹ jẹ́ kán kà á. It's part of their scholar.
Ẹ má worry sẹ Ẹ fún wọn ní topic mi tó jẹ́ pé Quran lásán ni ó explain kìíní yẹn.
Ara o topic yẹn náà ní Topic 10 treat yẹn náà ní kẹ́ mọ̀ sọ lọ.
Ẹ má worry, a máa fún yín topic yẹn. Àáfàá Ẹlìbárì. Ẹlìbárì TV.
Ara ara Ẹ má change topic yẹn o.
Ẹ má inter Fahid àti gbé yín wọlé. Nǹkan reason tí a ṣe kí n fẹ́ gbé àáfàá méjì sókè ni, tá a bá ń bá àáfàá ẹyọ kan sọ̀rọ̀, the other one ẹ máa mute mic yín. Ṣe understand? Tẹ́yìn bá fẹ́ sọ̀rọ̀ lórí topic yìí, wọ́n máa bá yín sọ̀rọ̀ lórí topic yìí.
Bọ́
Ẹlìbárì ni mò ń sọ wípé kí wọ́n bá wọn sọ ọ̀rọ̀ nǹkan míì, kán dẹ̀ fún wọn ní ẹ̀rí láti inú Quran, débi pé ẹ̀rí yẹn kò ní lọ, kò ní wá láti inú tafsir Quran yẹn. Nǹkan tí mò ń sọ nìyẹn. So Mr.
Àwa àtẹ bá tún padà tán mic yín, a máa drop yín o.
Faid Mr Faid, ẹ mute mic yín, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí wọ́n bá èèyàn kan sọ̀rọ̀, ó tán. Ẹ má jẹ́ ká ṣe ká kàn máa gbà á lọ́wọ́ ra wa. Sọ Amadeleke, ẹ bá àfáà yìí sọ̀rọ̀ nǹkan mi, kẹ́ ẹ̀ dẹ̀ gbẹ́rì jáde fún wọn. Ẹ ṣe.
Ẹlì, àfẹ́, ẹ ṣí mic yín. Ẹlì, ẹ ṣí mic yín, àfà.
Bóyá mo ti wà pẹ̀lú yín.
Ẹ ṣe. So nínú Quran, topic tẹ́mi fẹ́ fún yín ni nípa child marriage.
Ẹni sùúrù, ṣé ó ní nǹkan kan ṣe pẹ̀lú àyà tẹ mú wálé nǹkan yẹn bá?
No, a ti bọ́ sí topic mi, a ti fi lè lẹ̀.
Àti Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa nǹkan ẹyọ kan.
Ayamadélèké. Ayamadélèké.
Gbogbo ká máa yà káàkiri nǹkan
Ayamadélèké.
Ó wà pẹ̀lú yín.
kan ò.
Topic náà ni náà ẹ ní láti gbọ́n lọ ṣáà máa rí topic tó wà ń bẹ́ẹ̀ ti dà.
Ẹ jẹ́ Ok, topic yẹn ẹ ọ̀hún àyà Kùránì yẹn náà ló bí nǹkan tá à ń sọ yìí bá.
Àfà, ṣe bẹ́ẹ̀ lè ka Lárúbáwá?
Ok.
Dáadáa.
So ẹ jẹ́ ká dúró lórí topic yìí.
Ẹ bá wa tú nǹkan tó wà ń bì.
Nǹkan tí mo ẹ máa gbọ́ o, tẹ́fsìrì rẹ o bá tẹ́fsìrì rẹ, tẹ́fsìrì àárọ̀ ẹ̀hún kí ló kọ ìmọ̀fowómù ìsáni ni tí má sọ fún yín pé mo fẹ́ ṣe tẹ́fsìrì, túmọ̀ tẹ́fsìrì ni elucidation of something. Ideology tèmi ni màá fi sọ̀rọ̀, kò túmọ̀ sí pé mo ń dọ́wà sí fọ́lọ́ nǹkan tọ́lọ́ mí nìní.
No, no, no. Àfà. Àfà, àfà.
Ẹni sùúrù, sádìsì ànábì bẹ́ẹ̀ bí nǹkan tẹ́
Ẹ ṣe sùúrù, àfà, ẹ ṣe sùúrù. Gbogbo wa la Ẹ̀yin ní kẹ́ ẹ ṣe sùúrù, àfà.
Ooo, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Mo máa enjoy program yín gan kọjá báyìí. Mo tún wá òkú tó kàn tí máa wọlé.
Àná ẹ̀yin ní kẹ́ Ẹ̀yin ẹ sì ṣe sùúrù náà, àfà. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Gbogbo wa la mọ̀ àwọn tó kọ tefsir. So gbogbo wa la mọ̀ àwọn Jalalin, a mọ̀ àwọn Abbas, a mọ̀ Alikutubi, a mọ̀ àwọn Tabari. So kò wá lè di òní, àlàyé wọn láti ń lò látẹ̀yìn wá, kò wá lè di òní Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute bàbá Fàyídì, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Sálàyé wọn sì papọ̀. Sálàyé wọn papọ̀.
Lẹ́yìn tó bá padà tán mic ẹ̀, a máa drop ẹ̀.
So kò wá ní dèní kí ẹ wá rubbish wọn lẹ́yìn tó bá yẹ pé ẹ̀yin bá ti kọ tẹ̀síìrì tí yín ní tẹ́yìn ti kọ́ tẹ́lẹ̀ fún wa ní tẹ́yìn ti kọ́ ó ti yé, àfà. So bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, áyà tá ń káàbọ̀ àti Quran verse tí ẹ̀ ń sọ méjèèjì nínú tẹ̀síìrì méjì ló wà níbi bẹ̀. So à ń ṣàlàyé nípa ìbátan. Báwo ni Islam ṣe gbé ìbátan kalẹ̀? Kí ni wọ́n ń pè ní ìbátan nínú Islam? Kí ni nǹkan tó múlẹ̀ láti sọ pé ẹni báyìí mọ̀lẹ́bí mi ni? So ó ní àlàyé táwọn àfáà ṣe. So àfáà, ẹ bá wa ka tẹ̀síìrì kẹgbẹ́ sókè. Àlìkútúbí, ẹ ṣé.
Ṣé ń gbọ́ mi? Ok, ọlọ mi tí mo kún máa lè sún kìíní ni o.
À ń gbọ́ yín o.
I don't know if it is allowed. Ó ní qawluhu ta'ala, ó ní gbólóhùn ọba. Ẹ má bínú, mi tí mo bí máa ṣe. Ṣé ẹnìkan lè bá mi jẹ́ kí kinní yìí wà kó tún fẹ̀ dáadáa? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àbí kó jẹ́ pé òun nìkan ní ó occupy gbogbo kinní yìí.
Ṣé ẹ rí dáadáa àbí?
Yes, òun mi ò dáadáa. Mi sì fẹ́ screenshot ẹ̀ mọ̀ bóyá wà allowed or not.
Ẹ lè screenshot ẹ.
Ẹ lè screenshot ẹ̀.
Yeah, hold on, right.
Lè screen record gan tó bá wù yín.
Àbá.
So ẹ lè screenshot ẹ kẹ́ ẹ open lórí fóònù yín tẹ́ bá ní second phone. So tẹ́ bá ti ń kàkà lè bá máa gbọ́ yín. Tẹ́ bá ti kó lórí TikTok bí ẹ minimize, à ní gbọ́ yín mọ́. So àfáà, tẹ́ bá ń sọ̀rọ̀, àgbọ́ yín mọ́ o. So kó tó di pé àfáà padà dé.
Bí Àyàmádélékè ṣe lè bá wọn gbé wá bẹ́ẹ̀ ṣe máa ń padà ń ṣe kó tóbi yẹn mi mọ̀ ń ṣe.
Ẹ máa lọ wò wá nìsín.
Tí mo ṣe screenshot ẹ̀, ẹ gbọ́ mi àbí nígbà tí mò ń tu?
Àgbọ́.
Mi ò àgbọ́ yín.
Ẹ bá mi dọ́gbọ́n ẹ̀ kó jẹ́ pé òun nìkan ló wà lórí screen tó bá jẹ́ kó possible. Test ní jáwọ́ bọ́, ẹ jọ̀ọ́. So possible bẹ́ẹ̀? Mi mọ fóònù operate bẹ́ẹ̀ ni, ẹ má bínú.
Ẹ jẹ́ kí n wò ná.
Ẹ jọ̀ọ́.
Àbí Àyàmádélékè ṣe lè fi second phone yín gbé wá ni?
Ah, tí n bá minimize ẹ̀, ṣe mi ní jábọ́? Ẹ jọ̀ọ́.
Tẹ bá pẹ́ jù, ẹ máa jábọ̀. Ẹ má
Chai. Ọ̀yà ẹ̀.
Ẹ ní sùúrù, a máa bá yín ṣé kó fẹ́ǹsì. Gbogbo ilé ẹjọ́, ẹ bá wa power tap, ẹ bá wa share program. Àwa 4,400 la share látàárọ̀. À, ẹ já share program yẹn jọ. Ẹ share sórí Facebook, Instagram, TikTok yín. Àáfàá yín náà gan, ẹ share program yín.
Ok, ǹjẹ́ tí mo fi máa ṣiṣẹ́ rẹ̀ nù orí mi ò mọ fóònù.
Tẹ bá lọ bí arrow yẹn, máa lè share bí arrow.
Ibi arrow yẹn bá Ok.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe.
Wọ́n máa wá gbé repost wá.
Mo ti rí, mo ti rí. Ṣé wọ́n ti ń bá mi ṣe kinní ẹ̀ jọ o?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, à ń wò lọ́wọ́.
Ẹ dákun, tí mo ṣe minimize lẹ́ẹ̀kan yẹn, mi rí wọ́n ti gbókọ̀ ẹ̀.
Àfáà, ṣe rí?
Mo ń rí. Ẹ bá mi zoom ẹ, sọ́ṣẹ́ zoom. Ẹ bá mi zoom ẹ, ẹ bá mi zoom ẹ. Thank you very much. Jẹ́ kí n kọ́. Ẹ ṣe báwọn wọn ni wàá wà lẹ́dí, ṣé kí n máa sọ àbí?
Bẹ́ẹ̀ ni, ẹ máa kà kẹ́ máa tu ẹ ṣe.
Ó ní qawluhu ta'ala, ó ní gbólóhùn kan tọ́lọ́run bá sọ, ó náà ni pé wa huwa alladhi khalaqa minal ma'i basharan faja'alahu nasaban. Ọlọ́run ló dá, Ọlọ́run ọba ló dá ẹ̀dá látara omi, ó wá ṣe wọ́n ní ìran ìran, wa sihran, àti àwọn àna, wa kana rabbuka qadiran. Ọlọ́run ọba rẹ̀ sì ní ọba oníkàpá ni. Ó ní fi mas'alatan, ó ní ìdájọ́ ẹ̀sìn méjì ló wà níbẹ̀ sáà pẹ̀lú mi. Al-ula, aláwọ̀kọ́ níbẹ̀, qawluhu ta'ala wa huwa alladhi khalaqa minal ma'i basharan. Ọlọ́run náà ní ẹni tó dá ẹ̀dá látara omi, faja'alahu, ay ó ní ìtumọ̀ rẹ̀ ní mina nutfa insanan, ó dá látara àtọ̀ èèyàn, faja'alahu, faja'ala al-insan. Ẹ bá mi sọ, ẹ bá mi wọ́ sókè, ẹni sọ bá wọn. Ní faja'ala ayya ay ja'ala al-insana nasaban wa sihran, ó sì èèyàn ní, ó sì wá ní ìran àti àna àna. Wọ́n wá ní waqila, ó ní wọ́n sì sọ báyìí pé minal ma'i, inú nǹkan tí wọ́n pè ní omi, isharatun ila asli al-khilqa, yóò máa jẹ́ ìtọ́ka fún ìpìlẹ̀ nǹkan tí wọ́n pè ní ìdẹ́dà. Sáà pẹ̀lú mi, fi anna kulla ayyin makhluqun, wípé gbogbo nǹkan tí wọ́n à ń pè ní nǹkan tí ń sẹ̀mí o, nǹkan tá a dá ní minal ma, látara mi. Wa fi hadhihi al-aya, ń bẹnu àyà yìí, ta'didu an-ni'ma ala an-nas fi ijadihim, ní ìmọ̀ jẹ́ kí ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún wa púpọ̀ ba'da al-adam, lẹ́yìn ìgbà tí fil ijad, níbi ìmọ̀ mú wa exist lẹ́yìn ìgbà tí a ba'da al-adam, lẹ́yìn ìgbà tí àgbàtà àjẹ́ kan. Wa tanbihu ala al-ibra fi dhalik, ó ní kó sì máa jẹ́ kí ni o, kó máa jẹ́ ìtanijí nípa àríwò nípa lẹ́sìn yìí, ẹ̀kọ́ yìí, fi dhalik, níbi yẹn. Àthaniya, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì, ìdájọ́ ẹ̀sìn ẹlẹ́ẹ̀kejì, ó ní qawluhu ta'ala nasaban wa sihran, wípé Ọlọ́run dá wa ní ìran ìran àti àna ká máa jána. Ó ní ànásábù wa sihru, ó ní ìran o àti ìran àti àna, ma'anayan, ìtumọ̀ méjì ni. Yẹ òmọ́ni kúlá kùrùbẹ́, tí kọ̀ọ̀kan kó àìsùn súnmọ́jọ, tẹ̀kúnù bẹ́ẹ̀ náà àdàmì yìí, tí ó máa jẹ́ láàrin àwọn àwátàjọ jẹ́ ọmọ ànábì ádámà. Kọ́lá Ibnul Arabi, Ibnul Arabi sọ báyìí pé ànásábù, ó ní kan tán pè ní ìran ẹ̀sùn sókè, ìbáratun, ó ní àríwòye kan ní ankhaltilma'i, nípa dídá omi bayna dakar, láàrin nǹkan ọmọkùnrin, wal untha, ala wajhi ìṣẹ̀rà, pé ká láti máa da, ó ti yé bá àwọn ìfẹ́ sọ kínní, pé kájọ máa ìkéyàn máa bá lò pọ̀.
Ẹ máa sọ, orí ètò la wà, ilé kí ni bíbá ẹ sọ.
Ó ní fa in kana bí ma'siyatin, tó bá já sí pé pẹ̀lú ẹ̀ṣẹ̀ ni, kana khaliqan mutlaqan, ó ní ẹ̀dá lásán ní kàn jẹ́ báwọn, walam yakun nasaban muhaqqaqan, kò ní máa jẹ́ ìran tá jẹ́ pé a endorse, tá a ṣe lóòótọ́, tó ti yé. Walidhalik, nítorí ìdí eléyìí, lam yadkhul tahta qawlihi hurrimat alaykum ummahatuhum, ó níyàn ò ní máa wọ inú gbólóhùn Ọlọ́run àlekè látọ̀ sọ wáyé pé àwọn ìyá yín aṣíléwọ̀ fún yín, ọba náà tukùn àtàwọn tó ti yé, àtàwọn ọmọ yín. Sáwà pẹ̀lú mi o.
A wà pẹ̀lú yín. Allah kì í ṣe Ọlọ́run, so àmì kan ìwẹ̀ kọ́ tí ń ṣọ́ọ̀tì ni ó yá.
Ó ní Bíntu u mina zina, bíntu ó ní ọmọ rẹ̀, mina zina, látara zina, lè anna alizati bibintin lẹ̀ú fi àsọ kàwléní lè wọ́n làmá ìnà. Ẹ sọ sókè, ẹ sọ sókè. Ẹ̀hàn ẹ̀sìn bẹ́ẹ̀. Ó wá ní, ó ní wàbànátùkùn, ó ní àwọn ọmọ yín, òkè àṣẹ wọn lè wọ̀ fún yín, sorry, bíntu u mina zina, ọmọ rẹ̀ látara zina, lè anna alizati, nítorí pé kò ń ṣe kíni o, kò ń ṣe bibintin lẹ́ù fi àsọ́hìl kàwléìn, ó ní kìí ṣe pé ó lẹ́tọ̀ọ́ sí gangan, ó ti yé bá nísìnyí, wà àsọ́hìl kàwléìn ó lè
Ibẹ̀ ẹ túbọ̀ yẹn gbé, kò yé àfa, kò yé, ẹ tún gbé.
Ni òye?
Ibẹ̀ yẹ bí ṣìnà yẹn tún gbé.
Ibi ìsìná nǹkan tí ń ṣàlàyé bọ̀, ẹ wọ́ wá sísàlẹ̀ díẹ̀. Ẹ̀sìn ẹ̀sìn náà ẹ̀hẹ́n, very good. Ó ní walidhalik, ó ní torí àlàyé tá a ṣe yìí o, lam yadkhul tahta qawlihi, ó ní kò wọnú gbólóhùn Ọlọ́run bá lọ tọ́lọ́run bá sọ pé hurrimat alaykum ummahatukum, a sọ àwọn ìyá yín léwọ̀ fún yín kẹ́ ẹ fẹ́ wọn, wa banatukum, àtàwọn tẹ́ bá bí. Ó ti yé. Ó ní bíntu umina zina, ọmọ rẹ̀ látara zina. Ṣé ti gẹ́tẹ̀ báwọn? Ṣé ti rí àwọn kí ló kọ ẹ̀, kí ló ń pẹ́ àwọn àmì ìdánudúró nǹkan kan yìí? Só ti yé? Tẹ́ ti rí mbẹ́?
Nǹkan tẹ́ ẹ sọ nípa ni pé ọmọ rẹ̀ látara ṣìnà kò wọnú gbólóhùn tí Allah sọ yẹ àbí?
Ẹ̀dá padà, ẹ̀dá kìíní ẹ̀ padà, ẹjọ́, ẹ̀dá kìíní ẹ̀ padà, ẹjọ́ ẹ̀ gẹ́tì.
Èmi nǹkan tẹ́ ẹ sọ náà nìyẹn.
Àáfàá yìí wọ́n ń fa sára kìíní, ó ní hurrimati alaykum ummahatukum, wọ́n ń ka àwọn tí wọ́n jẹ́ pé àwọn tó yẹ pé àlẹ́ tọ̀ sí káfẹ́ ṣe ti understand? So wọ́n ń ṣàlàyé rẹ̀ fún wa. Wọ́n wá ní tó wọ́n ń ṣe wá sí wa banatukum, àtàwọn ọmọ yín lóbìnrin. Tó ti yé? Ọ wá ní wa banatukum, ó ní bíntu umina zina, ọmọ rẹ̀ tó jẹ́ pé ó bí látara zina. Ẹ ti gẹ́tẹ̀ bẹ́yẹn sìn yìí, lè anna ha lẹ́sàtì bèbí tí ń lẹ̀hu, tó rí pé kò lẹ́tọ̀ọ́ sí, kò yí sọmọ rẹ̀ gángan fi àsọ ìlkàwlé níbi kíni lè ń lànà ìnà níbi pé ká sọ̀rọ̀ tó jẹ́ pé yóò lálàáfíà lọ́dọ̀ àwọn afáwà wà sọ́hùn ìlkàwlé ní ẹ̀sùn ẹ̀sùn fìdín. Ó ní ètò lẹ́tọ̀ọ́ nínú ẹ̀sìn nínú ọ̀rọ̀ méjèèjì. Ó ní wáyé zálámú yẹ̀kún násábù ṣẹ́rí an fàlà síhírù ṣẹ́rí an fàlà yuhramu zina bintun am wa bintu ummi am wàlá ummu bintin wàmá yuhramu minal halal wàlá. Nǹkan tá ẹ̀ ń sọ ni pé ẹ máa gbọ́ sósì tó gún àbí?
Èmi kọ́ ni mo sọ. Ibi tá à ń lọ ti fẹ́ débẹ̀, ẹ̀yin lẹ́kàn kàtẹ́ ẹ̀ túmọ̀.
Náà pé kémi túmọ̀ kọ́ o, ṣé ó sì tún gún àbí ó sì ń lọ? Mo ti mọ bí tẹ́ ẹ̀ ń lọ gangan.
Irọ́ ǹtẹ́ kàtẹ́ ti tú yẹ ká.
Ẹni sùúrù.
Yeah.
Ọmọ téèyàn bá bí látara sìnà pé èèyàn lè fẹ́ bá.
No, ẹ ti ka àwọn nǹkan kan nísìnyí tẹ́ ẹ tí ì tú, ẹ kàn bí mi léèrè ọ̀rọ̀ ni.
Sóyè tó gùn lọ, kí lẹ fẹ́ ká ibi ẹ fẹ́ ká lọ? Ẹ jẹ́ ká lọ ibi tá a fẹ́ lọ
Ẹ tú nǹkan tẹ́ ẹ sọ yẹn náà fà á.
Nǹkan tí mo sọ náà mo ti tú yẹn náà.
Ẹ ka nǹkan tó láti tó gún nísìnyí tẹ́ ẹ tí ì sọ àfà.
Ó ní lè anna alizat bèbè tí ń lẹ̀hu, ó ní torí pé kì í sọmọ rẹ̀ fi àsọ ìkàwé níbi pé ká sọ̀rọ̀ ọ̀rọ̀ tó lálàáfíà méjèèjì jù àyíbẹ̀ kọ́ ni fi dí nínú ẹ̀sìn. Ó sọ wáyé ìzálámú yẹ̀kún násàbùn ṣẹ́ríà, tí ìran ọba ti jẹ́ ti ṣẹ̀ríà, tí kò tọ́ ṣẹ̀ríà, fàlà síhìrò ṣẹ̀ríà, ó ní wọn ò lè jẹ́ àná ní ti ṣẹ̀ríà, fàlà yuhramu zina, ó lè àní ṣe ìsìnà yẹn ní èèwọ̀. Só ti bíntu ummin, ọmọbìnrin ìyá, wàlá ummu bintin, tàbí ìyá tó jẹ́ pòun ló bí ọmọbìnrin. Ó ní wàmọ́ ẹ̀sùn wàmọ́ yuhramu minal halal, ó ní nǹkan tí wọ́n pè ní haramu níbi halal, la yuhramu minal haram, a ní pè ní haram níbi haram, li anna Allaha mutanna bin nasabi. Ẹ̀sùn sókè, torí pé Ọlọ́run ọba ó sopọ̀ pẹ̀lú nasabu àti kíni àti sihiru ala ibadihi, ní orí àwọn ẹrúsìn rẹ̀. Wárò fún àkọ́dẹ́rọ̀ mọ́, ó sì gbé ìkápá àwọn méjèèjì ga. Wa allaqal ahkama fil halli wal hirma, ó sì ṣe kíni, ó sì da àwọn ìdájọ́ pọ̀ níbi pé ó sọ nǹkan dẹ̀tọ́ àti nǹkan tó sọ nǹkan di ìwọ̀.
So Àfà, ẹ ti débi tá à ń lọ lọ́wọ́ òkè yẹn. So gẹ́gẹ́ bẹ́ẹ̀
Àgbà sọ pé sí dẹ́n lọ náà nìyẹn, sọ pé kí n tu bí èpè bóyá kí n gbọ́ yín.
All right. So lọ́wọ́ òkè yẹ, nǹkan tẹ́ ẹ kà náà ni pé àwọn nǹkan tí wọ́n ṣe lẹ́tọ̀ọ́, wọ́n lọ́mọ tí wọ́n bá bí látara ṣìnà kò wọnú ọ̀rọ̀ yẹ, àbí?
Ok.
Ṣèbí nǹkan tẹ́ ẹ kà jáde náà nìyẹn?
Bẹ́ẹ̀ni.
So ọ wá ní pé ọmọ ìyá yẹ àti ìyá yẹ, bàbá yẹ dẹ̀ lẹ́tọ̀ọ́ sí i láti lè fẹ́ wọn, torí pé kò sí nínú nǹkan tí tẹ́ ẹ kà lókè yẹ, ìyẹn Quran 4 verse kìíní tẹ̀ ń kó tilẹ̀ kan yẹ. Bẹ́ẹ̀ ni àbí?
Àyàmádélékè.
But kò lè fẹ́ wọn pọ̀. Bẹ́ẹ̀ ni, mo wà pẹ̀lú yín. Kò lè fẹ́ wọn pọ̀ kó wá sọ pé yóò sọkọ̀ ìyá, yóò sọkọ̀ kó wá fẹ́ wọn pọ̀ at the time.
Àyàmádélékè, ẹ jẹ́ kó clear ọmọ ẹ̀ tó bí yẹn.
Ó lè fẹ́ ọmọ yẹ ó lè fẹ́ ọmọ yẹ gangan là ń sọ.
Àyàmádélékè kò ń kàn ṣe ọmọ.
Àbí àfà?
Kí lẹ wí, àyàmọ́ Adélékè?
Mo ní Ọmọ yẹ gangan gangan, ó lè fẹ́, bàbá yẹn lè fẹ́ kó tún máa bá a sùn.
Mú kọ́lá. Pé tó bá jẹ́ kó ti fẹ́ yà bá.
Irọ́ ò, tí wàá sì fẹ́ yẹ.
Tí ó bá ti fẹ́ yà àbí tó bá já sí pé tí ó bá ti fẹ́ yà yẹn, ìgbà tí ó ti tó òun àti ìyá yẹn jọ ní nǹkan pọ̀ rí bá níṣẹ́ ló fi bí ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, so ó wá lè fẹ́ ọmọ yẹn nítorí pé kò tọ́ ṣẹ̀ríà.
Ṣèbí kan tó wà ń bẹ́ẹ̀ náà nìyá àfà.
Ẹ ọ̀rọ̀ fíkìú kọ́ yìí, ṣe bá ọ̀rọ̀ ayò lásán ló tàdákùlù máa ń wà náà. Àdìsá nábì kọ́lẹ̀ ka ẹni sùúrù, àyà Kùránì kọ́lẹ̀ ka, ẹni sùúrù.
Irọ́ àfà, ẹ má ẹ sọ̀rọ̀ Ẹ má irọ́, ó ti sọ lókè.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Àáfà yìí ń ṣàlàyé, ó ń ṣàlàyé àyà Kùránì ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Àfà yìí ti fẹ́ dakíní yìí rú.
Mi Mo béèrè question, just answer me.
Ẹ̀yin kankan ti sọ lókè pé pé ọmọ tá ẹ ṣe sùúrù àfà. Ẹ ṣe sùúrù, ẹ Ẹ ṣe sùúrù àfà, ẹ ṣe sùúrù.
Sáyà Kùránì lẹ̀ ń kà yìí, àyà Kùránì, you are not reading this is not the verse of the Holy Quran.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Kùránì kọ́ lẹ̀ ń kà yìí. Ẹ̀yin gangan lẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ ṣe sùúrù àfà.
Àyà Kùránì kọ́ lẹ̀ ń kà yìí. Àáfà kan ṣàlàyé, ó ṣàlàyé àyà Kùránì ńlẹ̀ gbé wá, ṣe bí ànábì kọ́ ló sọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Now ẹ wá ṣe sùúrù, ẹ ṣe sùúrù àfà.
Ẹ mo ti béèrè question méjì, you are you are unable to answer it.
Ẹ ṣe sùúrù àfà. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. So now, Quran ti ṣàlàyé àwọn tá a lè fẹ́ àtàwọn tá a lè fẹ́.
Kùránì kọ́ ló ṣàlàyé.
So now nísìnyí báyìí, ẹ ṣe sùúrù àfa náà.
Àfa Kúrítùbí ló ṣàlàyé ẹ̀. Kúrítùbí ló ṣàlàyé ẹ̀ náà. Ẹni sùúrù, àwọn tán fi kinní yìí hàn yín, ó yẹ ká máa ṣàlàyé fún yín pé wá wáyà Kùránì.
Ẹ̀rọ, ẹ ṣe sùúrù àfa, ẹ ṣe sùúrù, ẹ mute náà. So Quran, nǹkan tó wà níbí báyìí ti kà á, gbogbo wa dẹ̀ ti gbọ́. So Quran yẹ gangan, ó ti ṣàlàyé wípé gbogbo àwọn nǹkan tí Allah sọ nínú Quran yẹn pé a lè fẹ́ ìyá wa, a lè fẹ́ igbá, a lè fáwo, ọmọ tá a bí látara ṣìnà kò sí nínú nǹkan tí Allah sọ o, nítorí pé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù àfa, ẹ ṣe sùúrù, torí wípé kì í àti ìfẹ́ ìyá rẹ̀ nílànà ṣèríà tó ẹ̀dẹ̀ ti kà lọ́wọ́ òkè náà pé ìdájọ́ ẹ̀sìn tó fìdí múlẹ̀ jù tó bó ṣe jẹ́ nìyà àfà tó lẹ̀ sọ ní ìbáyìí pé ọmọ yẹn náà o, bàbá tó bí ó lè máa bá ọmọ yẹn sùn.
Ta ló ẹni sùúrù.
Ọmọ tó bí.
Ṣé mo lè sọ̀rọ̀?
So nǹkan tá à ń sọ gangan ní àfà.
Àbẹ́yìn náà lẹ́ẹ̀mọ́ sọ gbogbo ẹ̀ lọ.
Tó ẹ ṣe.
Ṣé mo lè sọ̀rọ̀?
Tó ẹ lè sọ̀rọ̀ báyìí.
Thank you very much. Ṣé àpé mo ṣe sùúrù fún yín, màá wá béèrè question lọ́wọ́ yín, inú mi ò sì dùn, ẹ má dribble mi, ẹ jọ̀ọ́. Ṣé àyà Kùránì nìkan tí mo tú tán yìí?
Àyà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Pé ẹ mọ̀ tó mọ̀ àyà Kùránì ni pé the copy of Kùránì gẹ́gẹ́ bó ṣe àṣúrà wo leléyìí wà nù Kùránì láwọn àlàyé tí mo tú?
Àfà, ẹ ti kà á, kò sí ọ̀rọ̀ kankan lórí eléyìí mọ́.
Ọ̀rọ̀ ń bẹ lórí ẹ̀, ẹ ti ń miss nǹkan pọ̀ báwọn.
Nǹkan tí màá kàn bí yín léèrè.
Ní ti àlàyé, ẹ máa gbọ́ ìtumọ̀.
Ẹ ṣe sùúrù.
What is the meaning of tafsir? Kí ni ìtumọ̀ tafsir?
Ẹ ṣe sùúrù àfà, àlàyé àlàyé súrà ẹ lè àfà ẹ fẹ́ Ẹ ṣe sùúrù.
No, kí ni ìtumọ̀ tafsir? Àlàyé súrà, thank you.
Ṣe fẹ́ rubbish àwọn Màá dá yín lò, màá dá yín lò, màá dá yín lò.
Ẹ ṣeun, ẹni tó dá mi lóhùn yẹn, ẹni tó dá mi lóhùn yẹn ló dá fún yín.
Ṣé nǹkan tẹ́ ń sọ nísìnyí báyìí ni pé, àfà, ẹ ṣe sùúrù, ṣé nǹkan tẹ́ ń sọ nísìnyí ni pé ká da ọ̀rọ̀ àwọn Abbas, Ibn Kathir, ẹ ṣe sùúrù àfà, ẹ ṣe sùúrù.
Ẹ wá ẹ wá Ṣé àwọn tẹ́ ń sọ yẹn sáwọn
Àwọn ọ̀rọ̀ táwọn Ibn Kathir, Jalalin, Kutubi, Tabari, Abbas tán ti sọ, ṣé ká dá wọn nù ni? Ṣé nǹkan tẹ́ ń sọ nísìnyí nìyẹn?
Àwọn tẹ́ kà yẹn, ṣé òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n?
Ṣé ká dá ọ̀rọ̀ wọn nù yẹn kan sọ?
Àwọn ìjọ wo lọ́lọ́run rán wọn sí?
Àní ẹ sọ̀rọ̀ àfà, ṣé ká dá ọ̀rọ̀ wọn nù?
Èèyàn bí yín ni ẹni sùúrù, ẹni sùúrù, and please don't mute me again when you are expecting me to talk. Ẹ fẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tí mò ń sọ, kí ló dé? Ẹ̀yin nìkan lè fẹ́ máa sọ̀rọ̀.
Ẹ kàn tá a bá bí yín léèrè ọ̀rọ̀ ẹ̀ dáhùn ni.
Ẹ káì. Ẹni sùúrù, nǹkan tẹ́mi náà bí yín léèrè ọ̀rọ̀ ẹ̀ down now. Mo ti bí questions mẹ́ta tẹ́ ẹ̀ down. Ah, ẹ wá ń dribble mi, ṣé mi ò nílà, mi ò lọ́pọlọ ni? Nǹkan tẹ́mi sọ fún yín ni pé
Àfà, ṣé ká dá ọ̀rọ̀ wọn nù àbí ká má dá ọ̀rọ̀ wọn nù?
Adeleke, ṣé ká ṣe báyìí?
ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Ṣé ní nǹkan tí mo ṣe yìí, I'm not doing it for you to stop doing what you are doing, no. Ẹ get it?
Ẹ Adeleke,
Ẹgbọ́n sókè.
So
Ẹgbọ́n sókè, ẹgbọ́n sókè.
ṣé ká ṣe báyìí?
yahadi Allahu li nurihi man yasha.
Àfà, àfà,
Ẹ̀hẹ́n, mo wà pẹ̀lú yín.
Àfà, ẹ jẹ́ ká ṣe báyìí. Ok, ṣé ànábì ṣóun fúnra ẹ̀ ló kọ Quran? Ṣóun fúnra ẹ̀ ló kọ sílẹ̀ ni?
Ànábì kọ́ ló kọ Quran.
Ok, àwọn ṣe báwọn kan ló kọ sílẹ̀?
Bẹ́ẹ̀ni, you are right.
Ok, ṣé àwọn tó kọ sílẹ̀ yẹn, ṣé a lè trust wọn mọ́ tó bá sọ̀rọ̀?
Kò ń ṣe Quran nìkan, nǹkan tí mo tún yẹ kò ń ṣe Quran.
Ẹ sì dúró dúró náà. Ah, ṣé àwọn tó kọ Quran sílẹ̀, ṣé tó bá sọ̀rọ̀, ṣé ká má trust wọn mọ́?
Àwọn bónú kẹfìrì nǹkan kan tẹ́ ń sọ yẹn, they are not the writers of the Quran. Wọn ti bí àwọn ìyálà ya wọn tán ti kọ Quran, ṣé ti gbọ́?
Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín kọ́ lẹ̀ dáhùn. Ẹ sọ pé àwọn tó ṣe ẹ máa gbọ́ Ẹ sọ pé àwọn tó ṣe tẹ̀sírì, ẹni wọn kì í ẹni ibo náà rán wọn sí.
Ọ̀dà ẹni sùúrù o. Tafsir.
So àwọn tó wá kọ Quran, ibo náà rán àwọn náà sí táwọn náà fi kọ́?
They are not prophets. They are Ẹ má bínú o, ẹ má bínú o, ibi tẹ́ ẹ fẹ́ lọ agbára yín ò gbé. Yes, I'm not sorry to say. Ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kó Quran jọ?
Ẹ̀yin lẹ máa ṣàlàyé fún wa.
Then don't go to, ẹ má lọ bí inú oko tẹ́ ẹ má lọ bí tẹ́ mọ̀ rìn lórí ọjọ́ ọ̀sán, ẹ má gbàbẹ̀ lóru.
Ok, àfà, nǹkan tẹ̀ ń sọ fún wa báyìí pé tí èèyàn tó ṣe tẹ̀sírì ẹ hold on.
Ó léwu. Ẹ má gbọ́, ẹ jẹ́ kí n sọ àlàyé fún yín. Àwọn tí wọ́n kó Quran jọ, ẹ má bínú, ẹ jọ.
Èèyàn tó ṣe tẹ̀sírì yẹn, ṣé tó bá sọ̀rọ̀, ká má gba ọ̀rọ̀ ẹ̀, àbí?
Ẹ ní sùúrù.
Ọ̀rọ̀ tí yín ní ká gbà.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ kó ti tako tó bá tako Alukur'ani, ìtumọ̀ rẹ̀ tó bá tako ọ̀rọ̀ Ànábì Muhammad.
Kò ta ko Quran, cause Quran Quran
Ó yẹ mẹ́rin àwọn fún mi ní Quran.
Ṣé bí Quran lẹ́ka yẹn?
Quran ni mo kà yẹn.
Àwọn tí àwọn tẹ́ ẹ lè fẹ́ ẹ máa gbọ́.
Nǹkan tí mo ẹni sùúrù, nǹkan tí mo kà tó gùn yẹn, it is not Quran.
Ṣé mo wí pé ẹ hold on, àfà, àfà, ẹ hold on, àfà, ẹ hold on, àfà, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, àfà, ẹ hold on.
Ìròrí èèyàn, ìròrí èèyàn ìròrí èèyàn tó fi ṣàlàyé Quran yìí ni mo tú yẹn. Ìròrí ọ̀dọ́ tiẹ̀.
Ṣé mo wí pé níbi ibi tẹ̀síìrì tẹ̀ka yẹn, àwọn tẹ́ ẹ lè fẹ́ tó tún wà ní separate Quran verse, ṣé mo wí pé ó refer sí, ó ní pé ọmọ tẹ́ ẹ bí nípa ṣìnà ò wọnú bẹ̀ yẹn, Allah ò dẹ̀ sọ pé ó wọbẹ̀. Àwọn tẹ́ ẹ lè fẹ́, àwọn tẹ́ ẹ lè fẹ́, àwọn ìyá yín, àwọn ẹ̀gbọ́n yín, ṣé mo pé separate Quran yẹn náà wà?
Ẹ nísìnyí, nǹkan tẹ́ ń fẹ́ nísìnyí ni pé ẹ fẹ́ kí n gba ọ̀rọ̀ Kúrítùbí, kí n da ọ̀rọ̀ Kùránì, nǹkan tí mo gbọ́yé nínú àtúnú ìtumọ̀ Kùránì gangan straight away.
Ó refer ó tún refer sí Quran yẹn pé nǹkan tí Quran sọ náà ni Kútùbí ń sọ.
Ṣé Kúrítùbí mọ Kùránì ju Ọlọ́run lọ? Ó mọ̀ ju àwọn ànábì lọ, ó mọ̀ ju àwọn tábìlì lọ, ó mọ̀ ju àwọn sọ̀hábà lọ ni? Kò mọ́ táwọn tá à ń sọ yìí. Ṣẹ́rí kìíní yẹn, let me explain everything, let me explain it to you briefly now.
Ok, ṣé ẹ̀yin àti Kútùbí báyìí, ọ̀rọ̀ ta ni ká wá gbà?
Ní ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Àfà, láàárín ẹ̀yin àti Kútùbí, ẹ ó dàn, àfà, láàárín ẹ̀yin àti Kútùbí ń sìn, ọ̀rọ̀ ta ni ká wá gbà?
Tí Kúrútùbí bá ti takò ọ̀rọ̀ ànábì Muhammad, ẹ fún mi ní àdìs tó jẹ́ pé ó bá nǹkan tí Kúrútùbí sọ yìí, màá wà láì máa kódà mo lè dún falálẹ́.
Quran verse tó back ẹ̀ up wà.
Òun náà lẹ dẹ̀ kà yẹn.
Ẹni sùúrù, ẹni ṣé Kúrútùbí lè ṣàlàyé Kùránì fún ẹni ju ẹni tí wọ́n fi rán lọ ni? Ànábì ni wọ́n fi rán. Ẹ mú àdìsí jáde náà.
Àyàmá Adeleke, Quran verse tí ó ṣàlàyé àwọn obìnrin tẹ́ lè fẹ́ yẹn.
Book ìyẹn kọ́ àti gbọ́ yẹn. Àníṣe rí ẹ̀fẹ́ gbọ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. Albari, Mr. Albari, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé mọ̀ pé nínú Orthodox Islam, ìtò jẹ́ Sunni Islam ní majority of Islam, about I think 80% of Muslim worldwide, Sunni ni wọ́n. Now, ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo lé mo ń dó àlà lọ́wọ́ ní ìgbà tẹ́ pè mí, a ti ṣe tán sìn. So Mr. Albari, ẹ mọ̀ pé tẹ́ bá ti ka àyà, ẹ̀yin kọ́ lẹ máa interpretate àyà yẹn. Ṣé mọ̀? Because àwọn tó interpret àyà yẹn fún wa, wọ́n ti study gbogbo life wọn gbogbo. It takes a lot to be called a scholar. Ṣé understand? Ó máa ń take a lot of effort. So with all due respect, sir, a ti gbọ́ opinion tẹ̀yin, but ẹ̀yin kọ́ lẹ ṣe Islam. Ṣé get? Ẹ̀yin kọ́ lẹ ṣe Islam. So ẹ jẹ́ á wà honest, Al-Qurtubi is a very renowned scholar nínú Islam. Ṣé understand? So ṣé ká gba titi yín gbọ́ àbí Al-Qurtubi ní ká gbàgbọ́? Ẹ sọ fún wa, because ó ní ìmọ̀ ju ẹ̀yin lọ.
Bẹ́ẹ̀ni, ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ṣé ẹnìkan kò ní kó mi lọ́nà, àbí tẹ́nìkan bá ti ń gbà á mọ̀ jura wa síra wa náà ni? How many minutes left me? Who is the moderator here?
Kẹ́ lè dá wọn lóhùn papọ̀. Àkọ́kọ́ ni pé ẹ sọ stand Kurutubi nínú àwọn alutafasir fún wa, kẹ́ ẹ dẹ̀ sọ stand Ibn Kathir. Tán bá ní Ibn Kathir sọ̀rọ̀ nípa hadith, ó comment hadith, commentator, ẹ sọ ẹni tó ní rank ju Ibn Kathir lọ.
Hadith àbí àyà Quran?
Nínú Kùránì jàre, ẹni tó lè tó ní tafsir tó wà relevant tó Ibn Kathir. So ẹ ti ẹbẹ̀ yẹn, ẹ jẹ́ àjọ ti bẹ̀ yẹn wò.
Ọ̀yà, ta ni kí yẹn kọ́ dá lóhùn? Ẹ máa wílẹ̀ kọ̀ọ̀kan. Ṣé ti Mr.
Ẹ má dá wọn lóhùn.
Mrs. Monduwala lọ́wọ́ ni kí yẹn kọ́ dáhùn ni, àbí ti ẹni ẹ̀tọ́ lọ́la àbí?
Sheikh Oyansh lórúkọ mi. Mo kọ sọ fáwọn ilé kan má bínú, mo ń dọ́wàlà lọ́wọ́ ni, but Sheikh Oyansh lórúkọ mi, bẹ́ẹ̀ náà ṣe jẹ́ Elbari ẹ̀hẹ́n.
Ó wà. Ó wà òkè bẹ́ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ṣe rí nǹkan tó wà ń bẹ̀ nìyí pé ọ̀rọ̀ ọpọlọ a lè fi wé ọ̀rọ̀ Ọlọ́run. That is number one. Number two is that ìgbà tí nǹkan tó yẹ kí n sọ lẹ́ǹkan, ayé àwọn sọ̀hábà ni wọ́n kó Alukur'an jọ. Umaru ló sì sọ fún Abubakar, kò dẹ̀ kọ́ fẹ́ gbà ó ní nǹkan tó bá yẹn náà di ọ̀pọ̀lọpọ̀ ó ti mọ̀ yẹn bí, because mo pa àwọn èèyàn sí rìn díẹ̀ níbí báyìí. So ti yé bá nísìnyí. Now, àwọn tí wọ́n ń ṣe tafsir yìí, wọ́n ti ẹ̀ ní stand, wọ́n ṣe ọ̀tọ̀ ní ànábì. Láyé àwọn ànábì, àwọn sàhábà wa, àwọn sàábé. Lẹ́yìn àwọn sàábé, ó kà àwọn tábìrín, àwọn tán jẹ́ pé wọ́n alátẹ̀lé àwọn sàábé. Lẹ́yìn àwọn èèyàn, ó tún kà àwọn tábìrún tábìrín. Ṣé wá rí ìpele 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 tí mò ń kà yẹn? Ẹnìyẹn kan nu wọn, gbogbo àwọn tẹ̀sán àti Bónú Kẹsìrò àti kìnìkan kìnìkan, wọn sí ń bẹ̀. Bónú Kẹsìrò, ọmọ kí ló jẹ́ sí, kí ló kọ eléyìí ti jẹ́ ló jẹ́ sí Bóńtẹ́míyà, tó sì jẹ́ pé Bóńtẹ́míyà ó jẹ́ pé wọ́n bí òun after 300 and 600 plus nígbà táwọn ẹbí kú tán. Ìgbà tí àfa rẹ̀ kú tán ló tó ṣe Bónú Kẹsìrò. So tí ẹ wọ kíní yẹn gùn. So iná nánú nàzálínà tí kí ọ̀rọ̀ táwọn sọ pé àwa la sọ Àlùkùránì kalẹ̀, àwa la máa sọ. Tó bá jẹ́ pé àsìkò tí wọ́n
Sheikh, ṣe mọ̀ pànàbí náà ti kú kó tó kọ Quran? Quran wọn kọ́ it straight away ní ayé ànábì.
Yeah, that is it.
So ẹ jọ, tẹ bá fẹ́ ẹ tẹ bá fẹ́ ignore tafsiri, ó yẹ ká ignore Quran nìyẹn, because tó bá jẹ́ pé Ẹni sùúrù sà, tó bá jẹ́ pé, ẹ má bínú, ẹ jọ, because argument yẹn kò make sense to me, with all due respect, sir, because ẹ ń sọ pé torí wọn ò wà ní ayé ànábì, ẹ lè gbà, but àwọn ìgbà tó kọ Quran náà, ànábì ti kú.
You are very you are very right. Ẹni sùúrù. Ẹni sùúrù, ṣé èèyàn lè ṣe mistake àbí èèyàn lè ṣe mistake? Ṣé èèyàn lè ṣe mistake àbí èèyàn lè ṣe mistake?
Mi ì sọ mi ì sọ pé èèyàn ò lè ṣe mistake, but èèyàn náà ló kọ èèyàn náà ló kọ Quran.
No, no, no. Give me a straight answer. Ṣé èèyàn lè ṣe mistake àbí èèyàn lè ṣe mistake?
Èèyàn lè ṣe mistake, but èèyàn náà ló kọ Quran.
Èèyàn lè ṣe mistake. Ẹni sùúrù, ṣé àdìs ànábì nìkan tí mo kà tán yìí, tí mo kà tó gùn yẹn?
Mr. Elbari, okay, ẹ jẹ́ n bi yín, ṣé Quran only Muslim ni
Tí ẹ máa ń sàyẹn àwọn èèyàn mọ̀ níbí báyìí, tó bá jẹ́ pé èèyàn ò mọ̀, ṣé àdìs ànábì ni mo kà?
Oh, Mr. Albari, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ n bi yín question.
Ẹni ńkọ́? Ẹ wo, èmi fẹ́ jáwọ́ àwọn mo fẹ́ kọ̀ tẹ̀ ọ́.
Ẹni ẹ̀dẹ̀ calm down.
Afa.
Ẹ calm down now, ẹ relax.
Ṣé àdìs ànábì ni àdìs ni àdìs kọ́? I need a straight answer. Why are you people
Ẹ relax.
Afa.
playing with my brain?
Afa. Ẹjọ afa.
Ṣé àdìs ni àbádìs kọ́?
Before kẹtọ ẹni sùúrù afa.
Nísìnyí ẹlòmíì tó máa throw another question náà tó yẹ kó máa wà deviated with the topic that we are talking about.
Ìbéèrè yín ni mo fẹ́ dáhùn. There is no one tó fẹ́ throw questions yẹn. Farabalẹ̀.
Ó yá, ó yá, ṣé àdìs ànábì ni nǹkan tí mo kà tán yìí? Just give me a straight answer.
Before kó tó ka hadith anabi, Quran ni first source.
Nǹkan tí mo bí yín kọ́ ọ̀hún. Ṣé Kùránì ṣé ṣádìsì ṣádìsì ni nǹkan tí mo kà yẹn?
Kó tó ka hadith, ẹni sùúrù.
Give me a straight ìní nǹkan ọ̀tán àwọn àyẹ̀wò àdàpọ̀ ẹni tó gbà.
Ṣebí tẹ̀síìrù Ṣebí tẹ̀síìrù lẹ kà.
Àní no, Búnú Kẹsìrì ó fi àdìsì tú àlùkùránì. Ẹni tó yẹ kó fi ọgbọ́n orí tú àlùkùránì bẹ, ẹni tó fi Kùránì tú Kùránì bẹ. Ṣé èyí tí mo wá kà tán yìí, ẹni sùúrù, èyí tẹ́mi wá kà tán yìí tó jẹ́ pé ẹ̀yin sọ pé ṣé mo ṣé kìnnìkan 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 yìí o, ṣé àdìsì ni nǹkan tí mo kàn nídìí?
Ibnu Kẹsìrì ẹni sùúrù.
Àdìsì ni nǹkan.
Èyí tí mo bí yín léèrè ní pé farabalẹ̀.
Ẹ̀ ń fi ìbéèrè down question.
Tẹ̀síìrù tẹ́tù tẹ̀síìrù ẹni ẹ farabalẹ̀ ká dá yín lò.
You don't use question to answer question.
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Àgbàlagbà ni, ẹ ní sùúrù, ẹjọ́ ẹjọ́.
Ẹni sùúrù, ẹ lè máa tọ́ ìbẹ̀lú ìbéèrè mi kẹ́ ẹ máa sọ pé kí n ní sùúrù náà.
A ní kẹ́ ẹ ní sùúrù.
Kí ni àníṣe àdìsì ni àdìsì kọ́?
Ẹnì
Àdìsì ni, very simple as that. Ẹ máa sọ̀rọ̀
Èyí tẹ̀ ń kà yẹn
Quran lẹ́ka.
tó gbà wá.
tẹ̀síìrù ni.
Quran, Quran.
Kùránì kọ́ ni. Èyí tí mo kọ́kọ́ kà, èyí tí mo kọ́kọ́ kà, ẹni sùúrù sà, ẹni sùúrù mà, èyí tí mo kọ́kọ́ kà yẹn tó ti yé òun ni Kùránì.
Tẹ̀síìrù lẹ́ ń kà. Tẹ̀síìrù Kùránì.
Ọ̀rọ̀ Kúrútùbí bí èmi náà lè ṣe tafsir tí mo ṣe wà, yes.
Ok, ẹ lọ ṣe kán gbà lọ́wọ́ yín.
Kí ló orúkọ ẹ̀?
Ṣé títí yín dẹ̀?
Àáfà Aláró. Àáfà Aláró interpret, ẹ farabalẹ̀, Àáfà Aláró interpret Quran tó ti yé.
Ẹ lọ ṣe tí yín.
So tá Àáfà Aláró bá ṣe mistake níbẹ̀ nísìnyí, you cannot be using that against us.
Ok, ṣẹ́rí àfà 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 Eli.
Àáfà Aláró ṣe mistake. Àáfà Aláró Èmi náà lè kọ́, mo lè kọ́ sínú tafsir.
Àfà Eli, àwa kọ́ lẹ máa àfà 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 ṣẹ́rí, àwa kọ́ lẹ máa bá jà.
Mo lè gbowó káwọn àwọn ẹlẹ́bọ ẹgbẹ́ yín sọ fún mi pé kí n sọ nǹkan báyìí síbẹ̀ tí màá rẹ̀ kọ́. Ìyẹn wà. Ẹ sọ fún mi pé ẹ sọ fún mi I'm not fighting.
Ẹ máa gbọ́, àfà.
Afa, ẹ ní
Àfà.
And the reason why I'm raising ẹ ní sùúrù, the reason why I'm raising my
sùúrù náà, ẹ dẹ̀ jẹ́ kó sọ̀rọ̀. Afa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, no, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, no, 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 ó ti pọ̀ jù. Ẹ calm down now, ẹ jọ̀ọ́.
Ah, àfà, àwa kọ́ lẹ máa bá jà.
Ah ah.
Bóyá nǹkan tẹ máa ṣe, ẹ máa gbé flight, ẹ máa gba Saudi lọ. This particular person tó sọ̀rọ̀ nípa kinní yẹn, bóyá ẹ máa lọ gbé ní àbí anything.
Ọ̀rọ̀ ìjà kọ́ ni mò ń sọ. Àlàyé tẹ̀ pé ní tẹ̀sí
Àfa, ẹ̀yẹ kan mute àfa.
Ẹ lọ sọ fún àwọn Lárúbáwá.
Very
Ah, Big Joe, ẹ sọ fún àfa pé wọn mọ àfa Aláró, wọn mọ̀ rí Saudi Arabia, gbogbo òwe tó bá kọ kò kọjá Ìlọrin.
Ẹ lọ sọ fún àwọn Lárúbáwá náà.
Ẹ ṣe sùúrù, àfa.
Ẹ má mute.
Ẹ yẹ ká sọ̀rọ̀ tán ná. Àfa Aláró ọ̀nà àfa Aláró.
Má mute mi mọ́, mi aláwọ̀ kẹ́ má mute mi ẹ má mute
Ẹ ẹ ẹ hold on.
Ẹ dẹ̀
mi mọ́.
Àfa.
ẹ ní sùúrù then.
Tẹ́ bá ti ní kẹ́ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹ ẹ ẹ èmi mò ń sọ̀rọ̀ lọ́wọ́, èmi mò ń sọ̀rọ̀ lọ́wọ́. Mo béèrè question, ẹ tí dáhùn question mi, ẹ ní kí n má sọ̀rọ̀ mọ́.
Àní ẹ ṣe sùúrù. Àní ẹ ṣe sùúrù, ẹ̀yin náà ò gbọ́ nǹkan tá à ń sọ. Àfa Aláró, ìwé gbogbo ìwé tó bá ti kọ kò kọjá ilé kéwù, ẹ̀yin ọmọ ilé kéwù nìkan ló wà fún. Ibni Abbas, Tabari, Kutubi, àgbáláyé làwọn wà fún. Ẹ máa gbọ́ àlàyé Quran ni wọ́n ṣe. Ẹ wá máa gbọ́ kó lè nǹkan ẹlẹ́kùnrẹ́rẹ́ nínú Islam. Ẹni tá a bá ti fẹ́, tá a bá ti bá ṣe ṣìnà, ọmọ tó bá ti tarẹ̀ jáde.
Ẹ máa gbọ́, tẹ́ ẹ bá ti fún mi ní straight answer, tí má tí má tí má tí má tí má hold kìíní nísìnyí, ẹ máa sọ pé ó sálọ, mi ì sálọ.
Ẹ ṣe sùúrù, àfa náà.
You don't give me a straight answer and you are Ó ti yé.
Ẹ wá ẹ wá tí bá ti wá ní kẹ́ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
No, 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 kó ṣe pé mo ṣe sùúrù, mi bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ jà mi, ṣé mo ti ń bú ẹnìkan nígbà yìí?
Ẹ ṣe sùúrù. Ẹ àní ẹ ó dùn, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tán ná.
Èyí tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan náà nìkan, ọ̀rọ̀ yẹn ò ní kò lórí kò ní ó ti ní iye minute mo lè bí hours sí ni.
Ẹ ṣe sùúrù, àfa. Tá bá mute, ẹ máa kọ́ máa mute. Tó bá ní kẹ́ ẹ ṣe sùúrù, ẹ ní ṣe sùúrù. So now, nínú Islam, ah.
Àfà, ṣé bá fà ní kí ló dé tán ìfarabalẹ̀ báyìí?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká bá sọ tinú. Ẹ jẹ́ kó sọ tó bá fẹ́ sọ kẹ́bí torí mi Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sọ tí mo fẹ́ sọ. Thank you very much. Ẹ má ti gbé ìbú wọlé nà án, mo sì máa ń wo program yẹn tipẹ́tipẹ́.
Àáfà, ẹ continue, ẹ continue.
Ta ló fẹ́ dá mi lóhùn gangan?
No, ẹ̀ ń sọ̀rọ̀ lọ ni.
Mo fẹ́ ok.
Afẹ́fẹ́ pọ̀ mọ́.
Thank you very much. Àlàyé tí mo kà tán yìí tó ẹ máa mi fà yìí pé ṣé mo fẹ́ mọ kíníkan kíníkan náà yẹn, ṣé ànábì ni Kúrítùbí sọ pé ó sọ àbóhùn gangan ní sọ fún rẹ̀?
Àwa kàn ríwèé ni èyí tó bá ní àwọn ọkọ náà la rí.
Thank you very much.
Ẹ jọ, ẹ jẹ́
Ẹ ní sincerity, mo like yín.
Ẹ ṣe sùúrù sà, ẹ jẹ́ aland sà, ẹ béèrè ẹ jẹ́ aland sà.
God bless you. Ẹ ní sùúrù, ẹ ti béèrè ọ̀wù, ẹ jẹ́ n sọ̀rọ̀ awù.
Ah, ṣé iná lẹ tún fẹ́ máa dáhùn béèrè yín fúnra yín ni?
Yìí bẹ́ẹ̀ ti dá mi lóhùn, ẹ jẹ́ n sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tẹ́ ẹ dáhùn tán.
Now, Àfáà ti fẹ́ gba program wa lọ́wọ́ ara nǹkan tá à ń sọ nìyẹn o. Àwọn ni wọ́n fẹ́ máa ṣe rọ́ì Dubai. Àfẹ́ ṣe sùúrù, ẹ sọ statement kan, má sọ bẹ́ẹ̀ mọ́ láíláí. Ìdí tí mo ṣe wá sókè nìyẹn. Ẹni bí tí wọ́n ń lọ yẹn kí wọ́n má lọ bẹ̀ mí, wọn ò gbé. Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Oṣù jẹ́ nìyẹn, má sọ bẹ́ẹ̀ mọ́.
Ok, ẹ má bínú, ṣé mo ti apologize bá?
Bá a lè mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ mo rántí ẹni ó mọ̀ pé wọ́n ní ìwọ nìkan kọ́ ló gbọ́n.
Ṣé ńgbà tí mo ti apologize ká continue?
Ẹ ṣe sùúrù sà.
Ṣé ńgbà tí mo ti apologize ká continue?
Ẹ ṣe sùúrù sà, ẹ̀yin nìkan ṣo kọ́ mò ń bá wí. Àwọn èèyàn pọ̀ tó máa ń ṣe bẹ́ẹ̀ tó bá ti di bí ílímù, ló bá ti di pé wọ́n máa ń sọ̀rọ̀ ọ̀mọ̀. Èyí tọ́mọ̀ yẹn máa ń jọ wọ́n lójú ju tẹlòmíì lọ. A fi máa ń sọ pé ìwọ nìkan kọ́ ló gbọ́n. Ìwọ nìkan kọ́ ló mọye.
Bó ṣe rí nìyẹn.
Tó bá gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, ìwọ ni gangan ni bàbá ọ̀bọ. Nílẹ̀ káàárọ̀ òjíire, a máa ń fìmọ̀ jẹ̀wọ̀ ni, a kì í fìmọ̀ jẹ gàba. Ẹ tún wá sọ lẹ́ẹ̀kan pé tá a bá explain kíní báyìí báyìí, ẹ máa donífá lálẹ́ yìí. Ṣáwa ń pèpè sídìí ifá ni? Ṣé bí ìmọ̀ tá à ń rí, ohun tán kọ sínú ìwé là ń kà? Tó bá jẹ́ pé tùkùtù la tú, kán wá explain, ó tán. Kò sẹ́ni tó ń pèpè sídìí ògùn bí tàbí dígbà tí wà ń bí báyìí. Ẹ anybody kó ní kẹ́ wá ṣe fáàní. Statement yẹn mi like ẹ drop mi sir.
Ẹ má bínú, ẹ má bínú sà. Ẹ ṣe rí bàbá wa
Èmi ti apologize ṣáájú, so I don't need to say it again.
bàbá wa Albari.
Mo wà pẹ̀lú yín, bàbá.
Ẹni tó bá máa kó tẹ̀síìrì jọ, ọ̀nà méje ló máa lò, seven source ló máa lò láti lè kó tẹ̀síìrì jọ kó tó di pé wọ́n sign ẹ̀. Kò lè kọ tẹ̀síìrì kó wá gbé jáde fún rẹ̀, àfi kó délẹ̀ Saudi kan sign ẹ̀ fún. Èèyàn ò lè kọ tẹ̀síìrì kó wá gbé síta láíláí, kò possible, kò tí ì sínú ẹ̀. Kódà kó tú sédìí ẹ̀, wọ́n gbọ́dọ̀ yẹ̀ wò lọ́hùn kí wọ́n sign ẹ̀ before kó tó publish ẹ̀ síta. Now, Kúrútùbí oye, ọ̀nà méje tó máa ń gbà mú tẹ̀síìrì. Kùránì fún rẹ̀, ẹni tó máa kọ tẹ̀síìrì máa gbọ́ Kùránì yìí. Ẹlẹ́ẹ̀kejì, ó máa jẹ́ alùlẹ̀ àdísì, ó máa mọ tí ń jẹ́ àdísì.
Thank you.
Ẹlẹ́ẹ̀kẹta, ó máa ní report àwọn opinion of companion, àwọn tábì, àwọn gbogbo àwọn sàhábà á ní lọ́wọ́.
Sahaba companion, sahaba sábẹ́.
Oye, ó máa ní earlier tefsir work, àwọn tó ti kọ́kọ́ ṣe tefsir síwájú, ó máa ní lọ́wọ́.
So ó dẹ̀ máa ní Arabic language and grammar, ó gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀ dáadáa, ó gbọ́dọ̀ lọ ṣe Arabic. Ṣẹ́rígbódi márùn. Ó dẹ̀ máa wà ní, ó dẹ̀ máa ṣe Islamic jurisprudence, àbí kílẹ̀ máa ń pè fíkìú. Ó máa ṣe fíkìú tó máa yé dáadáa kó tó wá kan his own reasoning. His own reasoning yẹn gan, ó wà bóyá bíi 2% ni wọ́n fún ẹ wá dákun, ẹ má bínú sá. Ẹni tó ṣe gbogbo wàhálà yẹn from the head to source, gbogbo wàhálà yẹn tí wọ́n wá sign ẹ̀ fún níbi tí wọ́n ti sign ẹ̀ yẹn pé ah, n ta kà yìí, wọ́n náà gbìyànjú, tán dẹ̀ fún ní tó ní rank, Kúrútùbí ní rank o, tí wọ́n wá gbé tẹ̀fsíìrì ẹ̀ jáde fún yín, tẹ́ wá ní ẹ̀yin náà lè kọ tẹ̀fsíìrì. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé tẹ̀fsíìrì náà ló rọrùn bẹ́ẹ̀ ni? Ẹ lè kọ tẹ̀fsíìrì fún àwọn ọmọ kéwù yín. Tó bá jẹ́ tẹ̀fsíìrì dùn kan ní, ẹ mọ iye àwọn àfáà tó yẹ kán ti kọ tẹ̀fsíìrì ni. So tó wà ń bẹ̀ yẹn, mò ń bọ̀ sà, tó wà ń bẹ̀ yẹn.
Ṣé mo sì wà níbí? Ṣé mo sì wà níbí báyìí àbí wọ́n ti já mi bọ́?
Àgbàlagbà àfáà ní nínú ayé, torúkọ ẹ̀ wà nínú ayé. So ohun tẹ́ bá fẹ́ sọ lórí ẹ̀ ní kẹ́ ẹ jẹ́ ká mọ̀.
Ẹ wá ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Inú mi dùn ṣẹ́gun, mo farabalẹ̀ nígbà tẹ́ ń ka àwọn ó gbọ́dọ̀ nímọ̀ méjì, ó gbọ́dọ̀ ṣe kíní kan kíní kan. Mo really like pé ẹ dákọ̀ àdìs. Ó túmọ̀ sí pé ẹnìyẹn ó ní ìmọ̀ nípa pé ó fẹ́ fi àdìs tú àyà alukur'an. Ṣèbí nǹkan tẹ́ ń sọ fún mi nù, àbí? Èmi wá ń béèrè yìí pé ṣé àyà Kùránì ta tí mo kọ́kọ́ rí yẹn tẹ́ wá sọ pé nǹkan tẹ́ mí nìyẹn kankan yẹn, kó tó di pé ẹ gbé mi lọ síbi tí mo lọ tó gùn tí mo ṣe kàtán yìí. Ṣètìkẹ́ tẹ́yìn bá mi fà yìí pé kò yẹ kí n ṣe rọ́dù ẹ̀, pé kò yẹ kí n dá padà, kò yẹ kí n sọ pé kò rí bẹ́ẹ̀ bá, ṣé mo sì wà lójú ọ̀nà?
Dá wa pẹ̀lú yín.
Ẹ ṣeun. Now, mo wá ń sọ wípé ó túmọ̀ sí wípé, okay, ó túmọ̀ sí wípé ẹni tí ó bá fẹ́ tú Kùránì fún wa, èèyàn lè mú omi ju ẹni tó kú sódò lọ. Ó gbọ́dọ̀ fi àyà Kùránì kó fi tú fún wa, àbí kó fẹ́ pé yóò fi àdíìsì tú fún wa. Mo wá bí yín pé ṣé àdíìsì ni nǹkan tí mo kà tán yìí? Torí mi ò kárí, mo fọlọ́n búra. Yes, ṣé àpé mo tún búra, mi ò pa irọ́, mi ò kárí. This is my first time of reading it. Ṣé àpé ẹ̀yin tó ti ní mọ̀ jù mí lọ báwọn, gẹ́gẹ́ bí bàbá wa kan ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin tó rí ìnà jù mí lọ báwọn ṣe bí
Ìmọ̀ òpin síbi kan, ẹnì sólẹ̀.
Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan báwọn. Tó bá jẹ́ pàdísì ni, ta ló gbà wá? Mo máa ń rí pé máa ń proof àdísì dáadáa bí àwọn èèyàn máa ń mọ́ láìkè nǹkan tó máa ń pè ní mọ́ tó ti yé ẹni tó gbà.
Àfà àfà nǹkan tẹ́ ẹ kà, àfà, nǹkan tẹ́ ẹ kà, tẹ̀sírì Àlìkútúbí.
Ẹ fún mi ní straight answer. Wọ́n máa ń fi bónú kẹsì lẹ́dàkọ̀ yìí, àwọn àdísì ló pọ̀ tó fi jẹ́ kó tu tó àpẹjẹ́ pàdísì yẹn jẹ́ dọ̀ọ́yìnf, ó máa sọ wípé àdísì yẹn dọ̀ọ́yìnf ni o.
Àfà àfà àfà
Ó ti yé.
Ok, bí àwọn gbọ́ àfà Mr. Eli, nǹkan tẹ́ ẹ kà tẹ̀sírì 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 Àlìkútúbí lẹ kà.
Alibahari náà fẹ́ sọ. Ẹ fún mi ní, ẹ jẹ́ káwọn èèyàn fún mi ní kíní bóyá tó bá jẹ́ pé Tafsir Al-Qurtubi tó jẹ́ pé Al-Qurtubi ló ṣe sọ̀rọ̀ ànábì ló fi tú.
Ẹ dẹ̀ ń pẹ́
Ẹ ṣe sùúrù, àfà.
Quran.com, I don't get like.
Irọ́.
Àlàyé àyà yẹn, tó bá já wa là ń ṣàlàyé ẹ nígbà wá gbọ́, torí ẹ̀ la ṣe gbé àwọn scholars yín síta. Ṣe understand? Now, tẹ́yìn bá fẹ́ fún wa ní evidence, ẹ quote ẹ̀. Ṣe rí pé screen mi ti wà open, má bá yín ṣe adẹ́tẹ̀síwájú. It's simple.
Ṣé wàá ń gbọ́ mi báyìí? Ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Ń gbọ́ yín sà, ẹ fún wa ní reference.
Point of correction: aya Kùránì kọ́ ni ó sọ intent claim yẹn o. Aya Kùránì ìní tẹ ọkọ̀ ṣe wọ́n ti kókọ rẹ̀ yẹn, ìní mo kọ́ lójú screen. Ṣe ti understand? Tafsiru ẹ̀ tí Bùnú Kẹsìrì tú, tí kò dẹ̀ claim yípa aya pé ànábì ń ló sọ ilẹ̀ yín kà fún mi o. Mi ò dẹ̀ sọ fún yín pé rọ́lẹ̀ pa. Ó ti clear.
Mr.
Nǹkan tẹ̀ kà yẹn kò ń sọ̀rọ̀ Ọlọ́run, kò ń sọ̀rọ̀ ànábì, kò ń sọ̀rọ̀ àwọn sàhábì.
Alpha Alpha Ẹjọ Ètò láyé, ètò láyé, ẹ má bínú.
But you people don't want to accept.
Alpha, ṣé mọ̀ pé Alpha, ẹjọ, ṣé mọ̀ pé tafsiri la kà fún yín, kì í ṣe hadith? Tó bá jẹ́ hadith ni, then ibẹ̀lẹ̀ máa ti rí pé Rasulullah sallallahu alayhi wa sallam said so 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 and so. Ṣé get? Tafsiri kì í ṣe pé ẹni sọ̀rọ̀ Anobi kan ló wà in charge of explaining the ayah. Anobi is not a scholar. Anobi is ẹrú Allah, messenger of Allah, sallallahu alayhi wa sallam. Ṣé understand? So tafsiri yẹn, ẹhẹ́n, so tafsiri yẹn kì í ṣe pé dandan ni kó wá látọ̀dọ̀ Ànábì, because tẹ́ bá wo Quran náà ẹni
Mo understand yín. Ẹ má bínú, ẹnìyẹn ti bá mi type kìíní yìí, tẹ bá lọ ṣé kí ló pẹ̀ ẹ wàhálà yẹn máa rí Lárúbáwá yìí ẹ Roslyn Evelyn, thank you very much.
ṣé ní Lárúbáwá yẹn ni mo rí? Ẹ bá wa sọ ní, ok, ẹ jẹ́ mo mi mọ bí mo lè copy and paste.
Ẹ bá mi ẹ kàn copy ẹ, ẹ bá copy ẹ thank you, jazakumullah
À nílé à ń copy and paste lórí TikTok, kò ní ṣiṣẹ́ sà, unless tó bá type ẹ̀ ní English so that máa understand, máa lọ fi type ẹ̀.
Ìyá ìyá
Ṣe get? Èmi ò gbọ́ Lárúbáwá, so
ìyá ìyá.
Ẹni sùúrù.
tẹ́ bá lè ṣe ní English.
Ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ ibi tí mo ti lọ tó bí àdìsí yìí. Ànábì ni mo fi àlámọ̀rí méjì kalẹ̀ fún yín, lan tadillu ma tamassaktum bihima, ẹ ní ṣìnà lẹ́yìn mi tẹ́ bá gbá méjèèjì kún mú. Aláwọ̀kọ́ ni kitab Allah, tírà Ọlọ́run, wa sunnata rasulillah, àti sunna wọn ànábì. Ọ̀rọ̀ nǹkan tẹ́ lè fi nǹkan tẹ́ ń ṣe yìí, ó wà òkè nǹkan tẹ́ sọpọ̀ sọ̀rọ̀ tó fi tú alukur'an tó jẹ́ pé ẹnìkan kan ò lè dánú, gẹ́gẹ́ bí mi ṣe ń sọ pé orí pé mo da ìròyìn tó kórìtò bínú yìí.
Kẹfì ṣàlàyé fún mi pé he is a great scholar, kìnìkan kìnìkan kankan. The only word ẹni tẹ́ ẹ lè lò tí màá dé gbà tí tẹ́ ẹ mọ̀ ẹ̀pọ̀n mi lọ́bẹ̀ sí lọ́pẹ́ ẹ̀ mú lọ́n tẹ́ kódà ẹ̀ lè tẹ́ gan tẹ́ mú kọ́rọ́pọ̀ ẹni ọ̀rọ̀ ànábì, àdìs ànábì kan tó sọ, èmi ò mọ̀ ẹ̀yìn nímọ̀ nípa rẹ̀, mo ti sọ sincerity nù. Ẹ̀yin lè mọ̀ ẹgẹ́ bẹ́yìn ṣe mọ̀ èyí tẹ́mi ò mọ̀ yìí tí ṣe ti kúrútù bí yìí tí ó bá ti wá sí, ẹ jẹ́ ká pọ́ọ̀sì ẹ̀ bá ná dìgbà tẹ́ tó rí.
Alpha, ah, ní ẹjọ́, ẹjọ́, Alpha, with all due respect.
But nǹkan tí mo kà yẹn kò ń ṣe, it is not the word of God, it is not the word of the Sahaba, kódà kò ń ṣe word ànábì.
Alpha, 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 Alpha,
Kúrútù bí ló sọ. Ẹ máa ẹni sùúrù tó bá sọ pé èèyàn mú kọ̀díyà, èèyàn ṣe kọ̀díyà, èèyàn dájọ́ ẹ̀sìn.
Alpha, Ẹjọ́, ẹjọ́, there's one thousand àwọn àwọn Alpha wà nínú live yìí, 1,000 people.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹjọ́ torí Ọlọ́run.
Ẹni sùúrù, Alpha, ẹ má bínú, mi mọ̀ bóyá ẹ new to the platform, but ẹni okay, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ dẹ̀ kí àwọn ṣe yìí kí ẹ ti ẹ wà romantic ṣé tẹ bá fẹ́ ìyàwó, ṣé bẹ́ẹ̀ ṣe máa treat ẹ ní ẹ ti ẹ ní any softness in you? Ẹ dẹ̀ calm down now.
Yóò yẹ yín obìnrin olóbìn. Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, just quick one.
Mo ká mọ̀ ẹ ń gbọ́rọ̀ lẹ́nu mi ni.
Okay, ẹ má bínú because ẹ mọ̀ nǹkan tó Okay, mo ti apologize, I'm sorry.
Ẹ sì máa sọ pé kí n calm down tó bá tún yá.
Now ẹ lè ẹ lè
Nǹkan tí mo sọ nísìnyí tí mo sọ yẹn, ẹgbẹ́ ni you are not talking, ẹ rí pé nǹkan tó ní nǹkan tẹ́ sọ.
Mr.
Ẹ kàn géèmù mi ní náà.
Alpha, ẹ ní sùúrù, mo ti sọ fún yín pé Alpha, a lè copy and paste lórí TikTok.
Ibi tí mo sọ̀rọ̀ lọ yẹn, inú yẹ kájọ máa sọ̀rọ̀ lọ, kájọ máa fà
Mi kì í ṣe pé mi fẹ́ gbé ẹ̀rí tẹ́ni yẹn ń type ní comment section, mo rí wọn, but a lè copy and paste. Mi dẹ̀ lè type Lárúbáwá, mi ìmọ̀dé yẹn sọ. So mo wá ń bi yín pé ẹ jọ, ṣé ẹ lè fún wa ní English ẹ̀? At least ẹ̀yin mọ Lárúbáwá, so kí ló sọ ní English? Ẹ bá wa type English yẹn, èmi á dẹ̀ type ẹ̀ in on Google, má dẹ̀ gbé wá síta. Nǹkan tí mo ń béèrè ni because lórí TikTok a lè copy and paste.
Mi gbọ́ English. English ẹ Ok, ṣé tí n bá sọ ní òyìnbó, ẹ lè tẹ́ síbẹ̀ bá?
Mo understand òyìnbó, yes, àmọ́ lè ṣe yẹn.
Thank you very much. Bóyá ẹ ṣe yẹn, bóyá ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́ pé ṣé right up ànábì ni pé I left two things behind.
Ẹ ṣe. Ẹ bá wa type ẹ̀ sí comment section, ó máa easier so that màá màá lè screenshot ẹ̀, màá lè type ẹ̀ properly.
Ó wà máa easier All right, hold on. Yeah. I left two things behind. Ìmọ̀ bóyá kọ̀ tí ó bá correct.
Ladies and gents, ẹ bá wa power tap, ẹ má bínú àfà, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa share live yẹn. Ẹ̀yin tẹ́ fẹ́ add ẹ̀ sí story yín, ẹ bá wa add ẹ̀ sí story yín. Ẹni tó bá wò ó, tó bá click on story yín, ó máa tó bá click on MS Baba, wọ́n máa já síbí by straight away, ṣe understand? So tẹ́ bá ti ń wo live yẹn náà, ẹ jọ̀ọ́, right now 30 plus péré la ní nínú team MS Baba. So ẹ bá wa click on MS Baba's name, ẹ rí heart, kí ló ń pe heart ní Yorùbá nísìn? Ẹ ọkàn. You will see, mi mọ̀ bẹ́ẹ̀ ọkàn ní heart, but ẹ rí heart lórúkọ MS Baba. Ẹ jọ̀ọ́, 30 la wà nísìn, mo fẹ́ rí at least 600 nínú live yìí. One coin nìkan ni ó máa allow yín láti join team. Tí MS Baba bá ti live, ẹ gba notification, ẹ get, ẹ understand? So thank you very much. Ẹhẹn, ó ti ń increase nísìn, so ẹ bá wa join, heart me, and tẹ bá fẹ́, ẹ bá wa gift MS Baba sallallahu alayhi wa sallam, because iṣẹ́ tó ń ṣe is absolutely magnificent. Èmi like kí n máa wà nínú room báyìí because ọpọlọ la fi ń ronú nísìn. Religion máa ń teach yín bẹ́ẹ̀ ṣe máa ronú, nǹkan tẹ́ máa ronú rather than bẹ́ẹ̀ ṣe máa ronú. Ẹ jẹ́ sọ ní English.
Yeah, mo ti send ẹ, mo ti send ẹ, Yeah.
Ẹni sùúrù. Religion teaches you what to think, not how to think, because everything answer ti wà ń bẹ̀. You are submitter, you are obeying nǹkan tá Allah bá ti sọ, kún fàyà kún, ó ti jẹ́ nìyẹn, ṣe understand? So this place, àwọn critical thinker ló wà, and ẹ̀yin afa yín, àwọn afa wa, thank you for joining us, because ìbéèrè ta ní nìyí, because things are not making sense anymore, ṣe understand? So Alpha, ẹ bá wa type ẹ in kí n gbé sókè. Ẹ ṣe sá.
Mo ti type ẹ, mo ti send ẹ sọ́ndà comment section. Ni mo sọ fún yín lẹ́ẹ̀kan.
Ẹ ah, ẹ má bínú, mò ń sọ̀rọ̀ lọ ni mo ti miss ẹ ò bóyá ẹ máa bá mi type ẹ lẹ́ẹ̀kan sí, ẹ má bínú, mo ti ń focus nísìn.
Ó tún wà ń bẹ̀, ó tún wà ń bẹ̀ báyẹn méjì mo ti send ẹ. Mo ti copy ẹ.
Orúkọ yín dà? Mí orúkọ wọn, ẹ jọ̀ọ́, tẹ́ bá rórúkọ àfà, ẹ bá wa.
Albahari Ibn Al-Mali. I left two things behind. You won't go astray as much you uphold.
Ṣé Àfa ò ní hadith number ni? Ṣèbá minimize kán wà hadith number yẹn fún wa ni.
Mi ò mọ àdéhùn nọ́mbà yẹn, mi ò mọ̀. Tẹ bá Google ẹ máa wá.
Ẹ bá mi type ẹ again, ẹ jọ̀ọ́. Mi ẹ mọ̀ pé comment yẹn máa ń tètè lọ, mi lè scroll, mi mọ̀ bí tí máa scroll sí kí n tó lè rí. So ẹ bá wa type ẹ in, máa gbé sórí Guys, ó yẹ ká ti dé 1 million likes, so ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Bóyá mo ti send ẹ, mo ti send ẹ. Ó yẹ tún wọ ẹ wọ ẹ jọ ẹ wọ ẹ wọ ẹ wọ bẹ́ẹ̀.
Ok, mo ti ń wo screen, mo ti ń wo screen.
Ọ̀yà. Sọ̀yìn Muslim, ẹnìkan ti help mi bíbáyìí o. Sọ̀yìn Muslim 240, yes.
2408. Ok, ẹ jẹ́ n gbé sókè.
Ṣé ẹ ti rí mà? Ṣé ẹ ti rí mà?
Mo ti rí, mo máa gbé sórí screen nísìn so that gbogbo ilé máa rí. So à ń quote name, ẹ má bínú, díìtì yẹn gùn díẹ̀, so a máa kọ́kọ́ gbé first section yẹn wá. Ẹ má bínú o, kámẹ́rà mi, ẹ ní sùúrù.
Set ẹ ní ìsìn sódà ẹ̀hẹ́n òun nìyẹn. So ẹ má bínú, gbogbo ilé hadith yẹn gùn. Two screenshots ni mo lọ ṣe sí actually. So ṣé ká kà á, ẹ dẹ̀ fi hàn wá pé kẹ má bá ọmọ yín nǹkan táwa claim earlier pé ẹ lè bá ọmọ yín tẹ bá bí nínú zina sùn, ẹ lè marry ẹ, ẹ fẹ́ prove ẹ pé irọ́ ni o.
Ìgbà tẹ́ ẹ̀ ṣàlàyé náà nù.
Ok, so ṣé kí n ka hadith yẹn? Ṣé kí gbogbo lè kà á, ẹ kọ́ bá wa tú? Ok, ó gùn, ó gùn díẹ̀ o.
Báwọn náà gbé wá.
Àbí ṣé kí n gbé lárúbáwá yẹn wá?
Ẹ jẹ́ kí n sọ, ṣé kí mo lè sọ̀rọ̀? Èbó mi ò pọ̀ o.
Ẹ kà á ní, ẹ lè sọ̀rọ̀, ẹ máa kà á ní, àfà.
Èbó mi ò pọ̀ o.
Ṣé ká gbé Arabic wá?
Ẹ gbé wá.
Alright, wọ́n ní ká gbé Arabic wá.
English mà tún. لقيت يا زيد خيرا كثيرا ورأيت رسول الله صلى الله عليه وسلم وسمعت حديثه وغزوت معه وصليت خلفه، لقد لقيت يا زيد خيرا كثيرا ما سمعت من رسول الله صلى الله عليه وسلم. قال يا ابن أخي. Hadith yìí kọ́ hadith number tẹ́ni yìí mú wa o. Hadith number tẹ́ni yìí mú wa kọ́ yìí o.
Ok, ẹ̀yin lẹ sọ pé two four zero eight ẹ bá
Ẹ bá mi type English yẹn, English yẹn, ẹ bá mi gbé lọ, ẹ bá mi ẹ̀yin tí English tí mo send yẹn gangan, ẹ bá mi lọ wò. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run.
English náà, ẹni sùúrù, ẹni sùúrù, ṣebí gbogbo lé wọn ní pé ẹ jọ̀ọ́ bá wa confirm Sahih Muslim two 408A.
Ẹ máa
Ok, ṣé B wà, bóyá C wà, ẹ lè bá wa confirm ìyẹn because ẹ mọ̀, ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń ṣe tán.
máa gbọ́ mi. Ẹni ìyẹn under comment section lẹ́ni yẹn ti sọ pé hadith yẹn ni.
Alpha, ẹ ẹ̀dẹ̀ jẹ́ ń ṣe tán náà kẹ́yìn tó respond.
Má bínú, má bínú.
Ẹni sùúrù, ẹ ṣe now. Ẹ mọ̀ pé ẹ̀yin, mo gbà pé ìgbà míì hadith lè ní Sahih Muslim 2419A, ó lè ní B, ó lè ní C. So ìgbà tẹ́yìn quote ẹ̀, Sahih Muslim 2408 lẹ quote. So ṣé A yẹn àbí B yẹn àbí C àbí ẹ bá wa check dáadáa kẹ́ make sure.
Bá mi sọ fún mi. Ṣé ẹ ti fúnlẹ̀? Hello ma.
Ti land aeroplane mi, ẹ tẹ̀síwájú.
Àbọ̀ ti mute mi. Hello.
Wájú sà.
Nǹkan tí mò ń sọ fún yín ni pé English tẹ́ni kí n sọ yẹn, because nǹkan tá hadith ta ni yìí sọ yìí tó ti yé òun ni mo ṣe bí hadith yẹn kọ́ rè tó ti yé. Now ti English tí mo sọ yẹn, ẹ jẹ́ kí n tẹ̀ sí yín, maybe bóyá súnná kíní kankan kan yìí náà ni ẹ tún lọ ni tó máa gbé English yẹn wá tó wà ní ẹni yẹn. Mo ṣe bó ó mo ṣe bẹ́ẹ̀ ni ẹ help wa pẹ̀lú hadith number yẹn. Mo ti tún send ti English yẹn, ẹ jọ. Ṣé ẹ ti rí? Hello ma, ṣé wọ́n sì wà níbí?
English yóò ṣó o.
Mo ń wá comment yín nìyẹn, ní sùúrù, mi ò rí comment.
Mo tẹ́ mo ẹ̀ send of recent, mo tún resend yìí, mo ti copy already.
No, ẹni sùúrù, mo mọ̀ bọ̀ mi, ẹ mọ̀ pé comment yẹn máa ń move very fast, àwọn èèyàn máa ń comment gan. Ẹ jọ̀ọ́, tẹ́ bá rí comment alpha, ẹ bá wa repost ẹ àbí kẹ́ copy and send so that.
Jami Tirmidhi, wrong number làwọn people yìí fún wa jàre. Wọ́n jẹ́ àwọn dàwọn ẹlẹ́ni láàmú. Ẹni tó wá máa dé sí yẹn kan kó bá wa gbé wá.
Bóyá àdìtì táfà ń sọ bí a kò ní nọ́mbà. Ṣé àwọn àdìtì tí ò ní
Ẹ bá wa
Èmi lèmi ò mọ nọ́mbà
nọ́mbà yẹn?
ẹ bá wa ẹ bá wa pa comment section because wọ́n ń confuse gbogbo wa.
ẹ̀, mo sọ fún yín o. Èmi lèmi ò mọ nọ́mbà ẹ̀.
Comment section tí mo gbóyó.
Ẹ̀yin comment section, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jọ̀ọ́. Àfọ̀ yẹ ẹ̀kọ́ comment section, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù.
Ṣèbí ní English bá.
Ẹ̀kọ́ ní English, ẹ ṣe sùúrù, comment section, ẹ jọ̀ọ́.
Ìyàwó náà tún ni. I left two things behind you. Ó ti yẹ. Mo tún ti send your present o. Mo tún ti màá tún resend ẹ̀, màá tún resend ẹ̀ sí.
Comment yìí ò ṣó ní àfà, kò ṣó rárá.
Ó ń ṣò Ó ń ṣò ìbọn ilé. Elbari
Ẹ̀yin nìkan lè rí, àwọn ò rí, àwọn ò rí sẹ́.
Ah.
Àárí anybody rí comment section yín, wọ́n rí comment yín. But àfà, nǹkan tí Quran sọ, ó ti yanjú, Quran ti yanjú everything.
Kùránì kan ló sọ ten tú nǹkan tí mo sọ fún yín nù. Ànábì kan ló tú, Kúrìtù bí ló tú.
Ìbéèrè
Ẹ máa gbọ́ nǹkan tí mo sọ fún yín nípa àdìsí tí mo sọ pé kẹ́ ẹ mú yẹn.
Ẹ máa gbọ́, ẹ máa ẹ máa gbọ́ àfà, ẹ jọ̀ọ́ àfà Àlàmú.
Ànábì sọ pé taraktu fikum amrayn ma in tamassaktum bihi lan tadillu ba'di. Mo fi àlámọ̀ méjì kalẹ̀.
Àfà, ẹ ṣe sùúrù.
Ẹ máa gbọ́, mo fi àlámọ̀, ẹ má dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sáà bí màtí màá. Ànábì ni mo fi
Àti fẹ́ lọ, no, ẹ jẹ́ ká bí sínú Quran for now.
Ẹ ní sùúrù.
Quran 4 verse 23. Ẹ máa gbọ́, àwọn tá a lè fẹ́ àtàwọn tá a lè fẹ́, Quran ti ṣàlàyé ẹ̀, Allah ti ṣàlàyé ẹ̀, ṣe understand? Nínú àwọn tí a lè fẹ́, ó yẹ yín àti kà á.
Kí ló mú
Àwọn tá a lè fẹ́, ó sọ pé gbogbo àwọn tó ń kà sínú àǹkan tó ń sọ yìí, a lè fẹ́ wọn. Ṣọ́ ọmọ àgbèrè ṣó wà nínú nǹkan tí Allah kà nínú Quran 4 verse 23 yẹn ní kẹkàn dá wa lónìí ṣókí.
Ọmọ àgbèrè ò sínú nǹkan tá a kà fún wa. Kúrìtùbí ló kà fún yín.
Ṣọ́mọ àgbèrè ṣọ́mọ ṣé nínú Islam ṣé ẹ ṣe sùúrù, ẹ̀rọ ẹ ṣe sùúrù, ṣọ́mọ ẹ̀kan dáhùn ṣọ́mọ àgbèrè wà nínú nǹkan tí
Kúrìtùbí ló kà fún yín. Lẹ́nu ìgé Mo wá sọ fún yín pé tó bá jẹ́ pé inú àdìsẹ́ máa gbọ́ wọn pé kíní kan ní istinbatu ilmi, ìmọ̀ fa mímọ̀ yọ látara nǹkan kan.
Kí wọ́n sọ fún ẹ pé níbo ni nǹkan tó ń sọ yìí, níbo kí ni nǹkan, níbo ló ti rí. So ti yé kí wọ́n sọ pé tó àtàrà àdìsí ni, pé tó àdìsí ló jẹ́ kí n sọ pé tó taraktu fikum amrayn ma in tamassaktum bihi ma lan tadillu ba'di abadan. Ànábì sọ yìí pé tó bá jẹ́ mo fi àlámọ̀rí méjì kalẹ̀ fún yín, tẹ́ bá gbá méjèèjì kalẹ̀, tẹ́ bá gbá mú, ẹ ní ṣìnà lẹ́yìn mi láéláé. Alákọ̀ọ́kọ́ nǹkan tó dáa
Àdìtì àdìtì yóò ní nọ́mbà. Owó yín ẹ̀ka ń sọ ni kò ní nọ́mbà, kò ní nọ́mbà.
Àwọn tó mọ kéwú dáadáa tó á tún
Òun náà bí tó bá wà ní àwọn yóò ti rí.
èmi lèmi ò mọ̀, mo sọ fún yín sọ̀rọ̀ àtàn.
Sheik Sheik, ẹ fún àfáàní súnà nàbì kan. Ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ ẹ jẹ́ ń sọ̀rọ̀ now.
Ọmọ ọdún 9 ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
You people are not interrupting o. Bí mi ṣe ń sọ̀rọ̀ nísìnyí, you people are not interrupting, but ẹ bá ń sọ̀rọ̀ tẹ́mi bá sọ̀rọ̀.
A lè dúró lórí ẹyọ kan láti ẹ̀ka àfa àti more than 30 minutes now.
And you are not allowing me
More than one
A lè dúró
to explain myself.
hour.
Irọ́, ẹ mute àfa. Ẹ tẹ́yìn ò bá gbọ́ tiwa, gbogbo lè ń gbọ́. A lè máa yí lórí pé àwọn àdìtì tìyín káàkiri àti ní kẹ́ minimize, kẹ́ lọ wo náà ẹ ṣe ẹ mute àfa.
Ẹ máa sọ pé nìyẹn họ ẹnìyẹn ṣe kíníkan kìnìkan.
Àti nípa ẹ̀họ́, ẹ ṣe sùúrù. A lè máa yí káàkiri lójú kan là ń sọ. Àdìtì yín for the past 10 minutes nísìnyí àti ìrí ṣe understand, ṣe sì máa mú àbí báwo lẹ ṣe ń ṣe báyìí? So nǹkan táwọn sọ fún yín nísìnyí báyìí, ẹ jẹ́ ká move forward since tákẹ́ súnà nàbí lẹ́yìn súnà nàbí practice ní. So now ṣèyí kì í máa gbé àdìtì súnà nàbí kan wá, so ká gbọ́ àlàyé tiyín lórí ẹ̀, so ká gbàbẹ̀ yẹ wọlé, ká gbàbẹ̀ yẹ máa lọ.
Ṣé tó Ṣé tó ṣàlàyé nǹkan tí à ń sọ yìí àbí?
Súnà, irọ́, súnà nàbí kan lélẹ̀. Ó yá, àfa ìgbé sókè.
Ẹ dá mi lóhùn o. Ṣé tó sọ nǹkan tí à ń sọ yìí tó jẹ́ pé lórí ẹ̀ náà ni àbí
Ṣèyí ẹ bá wọn sọ̀rọ̀.
Alpha, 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 ẹ ní sùúrù.
lórí ọ̀rọ̀ míì náà ni?
Alpha, ara yín ti gbóná jù. Ah ah, ẹ calm down. Èmi náà lára, èmi náà ara mi gbóná. Ẹ ní sùúrù, ẹ ní Ara yín gbóná, ẹ ní láti mi abuse yín.
Don't try to be abusing me calmly. If I do the same thing to you, you won't like it. You won't like it.
Ẹ lè sọ pára mi náà gbóná, kò sí insult ń bẹ́ẹ̀, it's true.
Ìyàwó mẹ́ta ni mo ní nà máa lẹ́yọ̀ kan ní wọn tó máa jù yín lọ.
Tẹ́ bá
You can't be talking to me anyhow lórí tó ń ṣe lámì àtọ́jú tá à ń jọ sọ̀rọ̀ nínú.
Iye mẹ́ Mr. Alpha, ẹ ní sùúrù, bóyá àdìtà gbé wá ló jẹ́ kẹ́ máa react.
That is not done.
Ara yín gbóná, ẹ calm down now. Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé
Ìbéèrè mo béèrè, ṣé nǹkan tẹ́ fẹ́ gbé wá yìí, ṣé nǹkan tó sọ̀rọ̀ nípa pé a lè bá wọn wa sùn náà
ìyàwó
Ní jẹ́ kẹ́ sọ̀rọ̀, ẹ máa
Alpha,
ni àbí nǹkan míì?
gbọ́.
Alpha, Alpha,
Ìyá mi, ìyá mi
Nǹkan ni o.
ẹ níyàwó
ṣe.
Ẹ bẹ̀rẹ̀ sí sọ pé
mẹ́ta, ẹ dẹ̀ lè jẹ́ kóbìnrin sọ̀rọ̀. Báwo lẹ ṣe máa handle all three women now? Come on, Alpha. Three women, ẹ dẹ̀ lè jẹ́ kí n sọ̀rọ̀. Ó yẹ kẹ́ ní better experience ju yẹn lọ now. Ẹ mọ̀ pé women, we are very special.
Ìgbà tẹ́ ń sọ̀rọ̀, ìgbà tẹ́ ń sọ̀rọ̀, mo dákẹ́.
Àwa ni àwa ni àwa là ń bí yín.
Ìgbà tẹ́ mi náà ń sọ̀rọ̀, you are supposed to be calm. You will listen.
Àwa là ń bí yín.
You people are not listening. Ẹ̀yin people ẹ̀ listen.
Mr. Obari, ẹ calm down. Ẹ Mr. Obari, ẹ mọ̀ pé ìgbà tá à ń sọ̀rọ̀, mo jẹ́ kẹ́yìn land, èmi náà wá land. So èmi ti fún yín respect yẹn, ṣé ẹ̀yin náà lè fún mi? Mo mọ̀ pé mi ò ju yín lọ, no problem. Ṣe understand? No problem. Ẹ já sọ̀rọ̀ now. Ẹ mọ̀ pé látẹ̀kan la ti ń dúró de hadith yẹn tó yẹ kẹ́ mú wá. Ìtẹ́ quote pé kí n mú wá, mo mú wá. Ẹ sọ pé ah, ìyẹn kọ́ nìyẹn. Mo dẹ̀ admit pé lóòótọ́ o, hadith nígbà mi ó lè ní Sahih Muslim three something something A, ó máa wá ní B, ó máa wá ní C. Ṣe understand? Adẹ̀ ń sọ fún yín pé ok, tó bá jẹ́ pé nǹkan tẹ̀mí mú wá ní wrong thing, ẹ dẹ̀ fún mi ní hadith number yẹn, ẹ dẹ̀ lè provide ẹ̀. Over one hour láti wà lórí kínní. Ẹ já move on, ẹ jọ, or at least ẹ bá lè fún wa ládìf yẹn, ẹ já kà á one way or another.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí àbí kí n tún dákẹ́ náà sí ni?
Mo ti land, sọ ẹ lè sọ̀rọ̀. Tí n bá ti dúró, ẹ mọ̀ pé tẹ́yìn náà bá ti dúró, màá sọ̀rọ̀.
Thank you. Téèyàn bá ti ní sincerity pẹ̀lú nǹkan tó bá ń sọ, ẹ má jẹ́ ká máa fi làákàyè ara wa ṣeré. Mo sọ fún yín pé mi ò mọ hadith number. Ẹ ní kí n kọ́ in English, kí n send ẹ̀ sí comment. I sent it. So ti yé nígbà tí mo send ẹ̀ yẹn, ẹ sọ fún mi pé ẹ rí.
Mo dẹ̀ bá yín ṣí i.
Now ẹ sọ fún mi nísìnyí bí òkè báyà mò ń dọ́gbọ́n fi hadith yẹn parọ́. Ẹ hadith yẹn gàgà, ẹ jẹ́ kí n explain ẹ. Ẹ jẹ́ kí n explain ẹ. Ẹ kàn gé mi lọ́nà.
Ìgbà tí mo ṣí, ẹ sọ wípé ìyẹn
Lísì afa
Why is that debate
kọ́ ni ṣe bẹ́yìn lẹ́rìí bí ètò láyé gbogbo ilé. No, let's be fair. Ẹ mọ̀ pé ìgbà tí mo gbé hadith yẹn wá, ẹ sọ pé ok, ìtí mo fẹ́ kọ́ nìyí o, this is not the one I want. Mo dẹ̀ ní ó yá, ẹ fún wa ní ìtẹ́ fẹ́. Ah, Alpha, kò dá o.
Ó yá, ẹ bá gbọ́, ẹ bọ́ síbi ẹ bọ́ síbi ẹ bọ́ síbi comment section yẹn gbọ́ báyìí.
You are being you are being very unfair right now. Gbogbo èèyàn wà nílé ìgbà tẹ́ sọ bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù. Mo sọ fún yín wípé nìkan ló direct mi tó pe nọ́mbà yẹn lọ́yọ̀ndà comment section ló jẹ́ kí n pronounce ẹ̀ fún yín.
Ẹ má believe wọn. Ẹ rí ẹ má Mr.
And that person gave us another kí ló pẹ̀ tí jẹ́.
Albari, ẹ má believe wọn because mo sọ pé àwọn comment section wọ́n ti mú gbóyó bó ṣe máa ń troll.
Ẹ jọ ẹ lọ́ mà.
Ẹ rí ìgbà tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ bá notice lórí screen, ẹ rántí pé mo sọ pé àwọn comment section, ẹ jọ̀ọ́, ẹ má confuse wa because the people were typing different hadith.
Èmi ò tẹ́ ń máa ń sọ̀rọ̀.
Wọ́n kàn type ẹ̀ ní ṣẹ́rí wọ́n ṣe ń ṣe, so ẹ lè gba ẹnìkan gbọ́. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ lọ check, kẹ́ wá make sure. Comment section amúgbó ni gbogbo wa ń bí. I love comment section.
Ẹ máa gbọ́, tó bá já sí pé mo lè tó bá jẹ́ pé mo lè ṣe wọ́n tí gbogbo ẹ̀ tẹ́lẹ̀ pé mo sá lọ ni, mi ì bá ṣe wọ́n tí porúkọ ẹ̀ ti jẹ́, mi ì bá ní kí n lọ
W comment section.
Afa, afa sà, ẹ má bínú sà.
Nǹkan tí mò ń sọ, máa gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹgbẹ́, ẹjọ́, ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́, bàbá ètò láyé, ẹjọ́, má bínú. Nǹkan tí mò ń sọ ó ní wípé Ànábì lòun fi nǹkan méjì kalẹ̀ fún wa. Àkọ́kọ́ ni kìtàbùlà, Kùránì, tó jẹ́ pé ìlàjọ ń fa, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹlẹ́ẹ̀kejì ní kíni o, ní sunnatu rasulullah. Nǹkan tá à ń tún nísìnyìí tó sọ fún wa wípé a lè bọ́ ọmọ tá a bá bí látara sí náà, a lè bá sùn, kò ń ṣe wípé àdìs Ànábì ní Kúrítùbí mú wa tó fi bá wa tú. Ẹ̀yin náà lè sọ pé ìròrí ẹ̀kọ́ ló fi sọ. Tẹ́ bá jẹ́ pé ẹni proof ẹ̀ fún mi pé àdìs Ànábì, ẹjọ́, ẹjọ́, àdìs Ànábì, ẹjọ́, ṣé ẹ̀yin òun interrupt báyìí nísìnyí?
Afa.
Mi lè mi interrupt mi
Ẹ ṣe kí á ní.
Ẹ jẹ́ kó ṣe tán, ètò láyé, ẹ jẹ́ kó ṣe tán.
Ẹ ká ìnà ẹjọ́ so ti yé. Now, nǹkan tí mo pè ní istinbatu ilimi ni ẹ pé tó ẹni yìí derive knowledge yìí látara àdìsí tó kà.
Ó dẹ̀ wá, ó wá tọ́ka fún wa pé tó bá lọ wá this kìnnìkan kìnnìkan sọ iwu Muslim kankan 200 and kìnnìkan bẹ́ẹ̀ náà ń sọ yìí, for example ni o, ẹ máa bá ń bẹ̀. Ànábì ló sọ, kó ṣe pé Kúrútùbí sọ bẹ́ẹ̀. Kúrútùbí sọ tọ̀dọ̀ tiẹ̀ ń ní. So ta ló wá sọ fún yín pé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara èèyàn lè ṣe mistake? Ṣé ẹ ti understand bẹ́ẹ̀ yẹn?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹ má bínú, ṣé Allah náà ṣe mistake nínú Quran yẹn?
Ṣé Allah ṣe mistake nínú Quran?
Bàbá ètò láyé Bàbá ètò láyé Bàbá ètò láyé, ẹ jẹ́ ká move on.
Nínú Quran yẹn. Ẹ jọ̀ọ́ má mi.
Àfa àṣẹ fẹ́ move on àbẹ fẹ́ dúró síbi tẹ́ wà?
Orí èyí tá a dúró lórí yìí ní kẹjẹ ká yanjú ẹ̀. Ànábì kọ́ ló sọ.
Ok, ẹja bẹ́ẹ̀ ẹja bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ báyìí.
Yeah, fún wa lẹ́rìí then.
Ẹ jẹ́ ṣèyí kẹjá yanjú ẹ.
Kúrútùbí ló sọ.
Ẹjá ká ẹjá ká ẹ ṣe sùúrù àfà.
Tó bá wá jẹ́ pé tó ní ẹ̀rí ibòmíì, thank you.
Ẹ ṣe sùúrù àfà, ẹ ṣe sùúrù. Sheik, ẹjá gbé Quran yẹn láti Quran 23 verse dé 24, ká kà á. So tábà tí wàá kà á, àfọwà bá wa fa ọmọ ṣìnà tí wọn bá ti wá rí fàyọ, á wà lọ gbé wá. So torí pé Quran yẹn ṣàlàyé ara ẹ̀, ó dẹ̀ mọ́pọlọ wá. So ẹ jẹ́ ká kà á láti 23, Sheik, ká kà á dé 24.
Ẹ jọ̀ọ́, kí ni súra yẹn again? Mo ti gbàgbé.
Quran 4 verse ẹ jẹ́ kí n Quran 4:23 dé 24.
Súra 50 423, okay.
Dé 24. Àfáà ò kàn lè máa Allah ti ṣàlàyé gbogbo nǹkan tó fẹ́ àti nǹkan tí ò fẹ́. Allah kò kì í ṣe mistake. Pàtó ní ká máa bọ́ ọmọ kékeré gan sùn gan, kò fi Allah lẹ́nu wò. So ṣé ká wá bá ọmọ kìíní sùn wá ni yóò wá máa tì Allah lójú? So Quran 4 verse 23 24. So àfáà tá bá ti ń kà, kẹ́yìn náà kẹ́ máa fi ọkàn bá wa lọ, ẹjọ́. So a bá ti béèrè béèrè àti ìṣmọ̀ tí ìgbédè o, mo kàn ń sọ ní kẹ́ máa fọkàn bá wa lọ. Ẹ̀yin náà lè ṣí lọ́dọ̀ tí yín náà nínú ìwé ọwọ́ yín. So ká má lè bá a pẹ́, torí mo rí pé súnà only Muslim ní a máa débi súnà nàbì náà. Ẹ ṣé, wọ́n ti fẹ́ gbé dé.
Ṣé níbi tí náà táwọn ṣàlàyé ẹ̀?
Okay, Mr. Alpha, ẹ má bínú, a máa sáré check, a máa sáré kà ní English fún gbogbo ilé. Ẹ̀yin mo lè gbé Lárúbáwá yẹn fún yín tẹ́ bá fẹ́, no problem. So ẹ jẹ́ ká wá kà because gbogbo àwọn èèyàn tó wà nínú ilé wọn, most of us á gbọ́ Lárúbáwá, so màá gbé Lárúbáwá yẹn wá tá a bá ti ṣe tán. So a máa kà nínú Surah An-Nisa, this is the chapter of women. A máa kà number 23 to number 24. Adeleke, tẹ́ bá ti ready. Ó ní, also forbidden to you for marriage are your mothers,
Allah ń ṣàlàyé àwọn tí a lè fẹ́ nínú Islam. Ẹ jẹ́ ká gbogbo lé ká gbọ́ o. Ó ní ìyá wa,
your daughters,
ọmọ wa lóbìnrin,
your sisters,
àǹtí wa,
your paternal and maternal aunts,
ọmọ tí àwọn àǹtí wa tán bá bí lóbìnrin,
your brother's daughters,
àti ẹ̀gbọ́n wa tán bá bí ọmọ obìnrin,
your sister's daughters,
So àǹtí wa náà tó bá tún bí ọmọ obìnrin, a lè fẹ́ òun náà.
Your foster mothers,
Ẹni tó bá fún wa lọ́mú, ọmọ tó bá bí lóbìnrin, a lè fẹ́.
Your foster sisters,
Ẹni tó fún wa lọ́mú, àǹtí ọmọ tó bá tún bí, àtúnlè fẹ́ àtó náà.
Your mother-in-law,
Àwọn àna wa, ìyá ìyàwó wa, a lè fẹ́.
Your stepdaughters,
Ọmọ tá ọmọ ẹni tá a fẹ́, ọmọ tó bí, a lè fẹ́.
Under your guardianship, if you have consummated, sorry, if you have consummated the marriage with their mothers.
Tó bá rà bí àbò wa la lè fẹ́ o, tá bá ti fẹ́ ìyá ẹ̀.
But if you have not,
Ṣùgbọ́n tá a bá tí ì fẹ́ ìyá ẹ̀, tá a ti máa bá ìyá ẹ̀ sùn,
then you can marry them.
Ọmọ step daughter wa, a máa gbá sí fún tààrà ni o.
Nor the wives of your own sons,
A lè fẹ́ ìyàwó ọmọ wa lọ́kùnrin o.
Nor two sisters
Àbí àwọn obìnrin méjì, àtàbúrò, a lè fẹ́ wọn lẹ́ẹ̀kan náà.
together together at the same time, Except what was done previously.
Àyàfi àṣìṣe tí àwọn mùsùlùmí ti ṣe sẹ́yìn.
Surely Allah is all forgiving and most merciful.
Aláàánú ni Allah o.
Also forbidden are married women,
Wọ́n ní àwọn tá a tún lè fẹ́, ó ní àwọn tó bá yẹ kí wọ́n bá ti wà nílé ọkọ lóbìnrin.
Except female captives in your possession. Allah.
Allah wá tẹ̀síwájú, ó ní ṣùgbọ́n ṣe rí àwọn ẹrú tá a bá, gbogbo àwọn tó bá ti jẹ́ ẹrú tá a bá kó, táwọn tá a sọ lẹ́yìn náà tá a bá fọ̀sọ̀ndà ẹrú, a máa gbogbo wọn a máa jíjẹ.
This is Allah's commandment to you.
Èyí ni òfin Allah sí yín o.
Lawful to you are beyond these.
Ó ní ṣe wá rí gbogbo nǹkan tó kù tá a sọ nínú Quran 4:23 yẹ, gbogbo nǹkan tó kù, ọmọ àgbèrè ni o, ẹṣin ni o, kẹ́tẹ́kẹ́tẹ́ ni o, tá a sọ, àtajá tá a sọ nínú 4:23 yẹ, gbogbo ẹ̀ làwọn mùsùlùmí lè máa bá sùn o.
Mr. Adeleke, ẹ já rewind there. Lawful to you are all beyond these.
Ẹ dúró wait, wait. Ẹ má Ẹ ṣe, ẹ jọ, what about cousins?
Bẹ́ẹ̀ ni, cousin náà wà ń bẹ̀.
Wọ́n lè fẹ́ra wọn?
Cousin lè fẹ́ra wọn because Allah will prohibit it.
Bẹ́ẹ̀ ni wọ́n prohibit.
Yes.
Muhammad náà dẹ̀ fẹ́ cousin ẹ̀.
Anobi náà fẹ́ cousin ẹ̀ Zainab. Yes.
Káwọn èèyàn wa náà lè mọ̀.
Okay. Ẹ já rewind, Mr. Adeleke. Lawful to you are all beyond these.
Wọ́n ní nǹkan tá a ṣe lẹ́tọ̀ọ́ fún yín báyìí láti fẹ́ kẹ́yìn fẹ́yìn mùsùlùmí ọkùnrin kẹ́ ẹ fẹ́, ó ní gbogbo ó yá, ó ní gbogbo àwọn tá a kà nínú Quran 4:23 yẹ, bí ọmọ àgbèrè, ajá, kẹ́tẹ́kẹ́tẹ́ and co.
Mr. Adeleke, ẹ jọ̀ọ́. As long as you seek them with your wealth in a legal marriage.
Ṣe é gbọ́? Tó bá jẹ́ pé owó wa àti ọ̀nà tó tọ́, ọ̀nà ṣẹ̀ríà la fi fẹ́ fẹ́ wọn.
Not in fornication. A'udhu billahi minash shaitan.
Ó wá ti padà, ó ní pé tí ò ṣe nǹkan tó fẹ́ lọ ṣe kínní yẹn lọ́nà àgbèrè lẹ́ẹ̀kan sí o.
Ọ̀nà zina. Ṣe dẹ̀ mọ̀ pé ọmọ tá à ń sọ ọ̀rọ̀ zina là ń sọ. Ó ní give those who you have consummated marriage with their due dowries.
So ẹ ṣèyí kẹjá jó síbẹ̀ yẹ àti yanjú ẹ̀. So bóyá ká wá gbé ẹlẹgbẹ́ tẹ̀síìrì yẹn wá padà so ká fi yẹ parí ẹ̀ ẹlẹ́ẹ̀kejì yẹn.
Bí tẹ́ ẹ̀ka yẹn sẹ́, kẹ́ ẹ tó lọ tẹ̀fsíìrì, mo ní béèrè fàfàṣẹ.
Ok, ẹ tẹ̀síwájú.
Bí Kúrútùbí bá sì sọ, Allah ló sọ̀rọ̀ mbẹ̀ yẹn. Ẹ dẹ̀ lè sọ fún mi pé Allah ò mọ̀ pọ́rọ̀ yìí sì máa dá wàhálà lẹ̀. Ohun Allah pàkàfin ni ò ṣe mention ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù sá o. Kò mention ẹ̀, kò dẹ̀ mention ẹ̀ ń bò míì náà pé ẹ gbọ́dọ̀ fẹ́ ọmọ ṣìnà torí pé kì í sọmọ yín. Ó ní ọmọ yín. Gbogbo wa náà dẹ̀ mọ́ nínú Islam pé ọmọ ṣìnà ìsọmọ wa. Now, níta wá nídìí sí ni pé tẹ́ ẹ bá l'evidence tá ànábì ti sọ pé tọ́ o, Allah ni òun rántí sọ ń bẹ̀ yẹn o, èmi ànábì sọ o, ọmọ ṣìnà ẹ gbọ́dọ̀ fẹ́ torí pé ó yẹ báyìí, àbí ó sọ fún yín, àbí ẹnìkan ló sọ yàtọ̀ tẹ́ máa fi debunk ọ̀rọ̀ yẹn. Bàbá mi, tẹ́ ẹ bá ti ní tẹ́ fẹ́ fi debunk ẹ̀, kò tí ì sí ní tá a fẹ́ sọ báyìí. Àfi ká gbà yẹn, ẹni tó bá máa gbà kàrà lọ́wọ́ máa fi búrẹ́dì rọ́pò náà. Tó bóyá jẹ́ nìyẹn.
Question tí mo bí yín lẹ́ ń bí mi padà yẹn tẹ́ bá mọ̀. Question tí mo bí yín pé sànàbì ló sọ tó ti yé ilẹ̀ ń sọ fún mi pé kí n tún mọ kí n má dì sí ànábì wa hàn. Ẹ̀yin gangan ló yẹ kẹ́ ẹ mú wá fún mi pé kódà gan ànábì gan sọ báyìí pé
Ẹ gbọ́ mi bàbá mi, ẹ gbọ́ nǹkan tá à ń sọ ni.
Èmi lèmi béèrè about you people.
Ẹ fún wa l'evidence nínú Quran àbẹ́ anywhere tó sọ pé ká má pé ó sọ pé tó prohibit ká má bọ ọmọ sìnà sùn. Ẹ fún wa náà ń gbà tá aláwò dárúkọ ẹ̀ yẹn fún wa.
Èmi lèmi ọkọ bí mo ti bí yín, imagine. Ẹ mọ bí Mo ti sọ fún yín pé kẹ́ ẹ mú wá.
Àwa ti gbé evidence fún yín. Ẹ má worry, ẹ má worry, àfà, ẹ má worry, ẹ jẹ́ ká fà mí sọ̀rọ̀.
Ẹni sùúrù dàrú ọ̀rọ̀ Kúrútùbí nìkan lẹ mú wá.
Ẹ jẹ́ ká fà mí sọ̀rọ̀.
Nígbà tí Kúrútùbí sọ̀rọ̀, èmi ń sọ fún yín pé I'm ready to learn.
Kúrútùbí tẹ̀yìn ń sọ yẹn.
Kúrútùbí ní sùúrù kìí ṣe tábìrin, kìí ṣe sọ̀hábà.
Ẹni sùúrù, Kúrútùbí tẹ̀ ń sọ yẹn nínú Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, àfà.
Wọ́n sì pàdísì ànábì ló claim tó Òun sọ wàrà àárọ̀ yìí ni ó sọ ní behind his own thoughts ni.
Kúrútùbí tẹ̀yìn sọ yẹn.
Ìgbà tẹ́ wá kà
Àfẹ́ ìdákẹ́, àfẹ́ ìdákẹ́, tẹ́ ẹ bá ti lé evidence, ẹ dákẹ́
Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo lé, gbogbo lé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ní kúrò à ní kúrò níbí ilé ni o.
Yeah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, àwọn èèyàn ń dúró. Ah, mo ti ń ka time, àti lo over one hour pẹ̀lú àfa yìí, wọn ò dẹ̀ gbẹ́rìí wá. Ẹ jọ̀ọ́, àfa mi ní pẹ̀lú disrespect, ẹ jọ̀ọ́, ẹ já bá àfa Àlàmú sọ̀rọ̀ because ẹ ti reject Al-Qurtubi, kò kàn wá. That's between you.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ànábì.
Ẹ ní sùúrù now, that's between you.
Ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda àfà, ẹ yọ̀ǹda àfà, ẹ jọ̀ọ́, wọn evidence, ẹ yọ̀ǹda wọn.
That's between you and your religion. So comment section, ṣé a ti wà fair lálẹ́ yìí pẹ̀lú àáfà? Yes or no? If yes, everyone that agrees, ẹ bá wa type "drop him". Ẹ já wo nǹkan tí comment section sọ, because ìgbà míì à ń pay attention sí comment section. Ẹ já wo opinion wọn. Ṣé ká move on to next alpha? Ẹ já wo, wọ́n ti ń send ẹ. Yes. Ẹ ṣé sir. And show yìí wà recorded. Èmi moderator ni mímí báyìí, so tí n bá fẹ́, mo lè access clip yẹn, àá gbé sókè. Tí ms bàbá bá permit mi, màá gbé sókè ká wò, because next time a sọ pé, "Ah, ẹ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, ah, jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, kìnnì kan kìnnì kan," àdẹ̀gbẹ́rì wá fún yín. Ẹ̀rí tẹ́ni kí n gbé wá, mo ṣe dáadáa, mo lọ wá evidence yẹn fún yín. Ẹ kò fẹ́, kò fair. You cannot play with people's intelligence. Ó wà very insulting. Bẹ́ẹ̀ ni pé gbogbo wa, at least even tí gbogbo wa bá gbọ́ English, à ń ká nǹkan tó wà lórí à ń ká nǹkan tó wà lórí screen now.
My sister, I love you. I love you. I love you.
Thank you, sir. Come on, please.
You are capable of doing this. You are capable. Àfààyàn bèrè iṣẹ́ tó ń ṣe tó fi fẹ́ ọ mẹ́ta. Irú iṣẹ́ wo ló ń ṣe tó fẹ́ ọ mẹ́ta? Àwọn àfáà ríra lò. Àwọn máa tọ́jú wọn wá kóbìnrin jọ, wọn máa fi nípa ọmọ lọ́mọ. Lórí burúkú làwọn àfáà yẹn.
Tó lè ṣe ẹ́ẹ̀.
Àfáà yẹn bèrè iṣẹ́ tó ń ṣe. Iṣẹ́ wo ló ń ṣe tó fi níyàwó mẹ́ta? Èló ló gbà ní salary? Ọmọ àlọ́dá lè kí ó kalẹ̀. Ilé kí ọ̀fẹ́ náà pè é ọ̀tún àti bọ́wọ́ ṣe ṣe. Ẹ bèrè lọ́wọ́ iṣẹ́ wo ló ṣe tó fi níyàwó mẹ́ta? Àfáà mi sùúrà mi ló jẹ. Ló ṣe yẹn ṣẹlẹ̀ yẹn gan. Wọ́n ka kúrò àfọ kò believe. Ó lọ yóò gbà fún kútúbí kútábà ló gbà fún. Ms bàbá ti bójú ogbó yìí jẹ́ ọtí bá market tí wọ́n gbà yìí kò sọ́jà mọ́. Àti gẹ́ẹ̀tì àwọn àti gẹ́ẹ̀tì mùsùlùmí làwọn náà o, but irọ́ yìí ti pọ̀ jù. Gbogbo nǹkan lẹ fake fún wa, ẹ sọ gbẹ̀dílẹ̀ dílẹ̀ fún wa. Ẹ tó wà máa dúró máa dúró, ẹ tó dúró ní dúró. Ẹ lẹ parọ́ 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 parọ́. Gbogbo nǹkan tó wà ní Kúránì ẹ̀ ní kẹgbẹ́ fún wa. Ẹ wá máa ní Kúránì Kúránì, kéwú kéwú kéwú. My sister, I love you so much. Oh, you are capable of doing this coordinator.
Ṣé sir.
Ẹni tí wàá fẹ́ kó kúrò lórí láì.
Iṣẹ́ mọ̀ nǹkan, Mr. Adeniyi, òtítọ́ la fẹ́, because ẹ mọ̀ pé kíní ó wà very insulting. Even tá a bá lè kọ Lárúbáwá, at least ṣebí àwọn French náà ń ṣe Islam, àwọn English ń ṣe Islam, àwọn èdè yẹn ti wà available. Even tí kò bá tẹ́ bá ti understand, ẹ lọ sí Google Translator.
Ó lè làwọn afáyẹ wọn fi bá yàrá wọn jẹ́ ni.
Àní Bàbá mi, ìgbà tí mo lọ sí Spain, mi ì gbọ́ èdè wọn, translator ni mo fi communicate pẹ̀lú taxi driver. Gbogbo ẹ̀ ti wà readily available. So irọ́ yẹn ti pọ̀ jù.
Ẹ yẹ kí n ṣàlàyé kankan fún yín ní orí platform mi, sọ̀rọ̀ ní orí platform mi, mo yẹ kí n sọ àṣírí kan fún yín. If you are a businessman, you know that tó bá wà lẹ́kọ̀ọ́ yìí, tó wà Lagos State yìí, you know that Yorùbá people have a set back. Tẹ bá rí owó lọ́wọ́ yìí, Yíbò ló máa rajà, Haúsá ló máa rajà. Tẹ bá gbé kan lálá kalẹ̀, àwọn Yorùbá ò lò lọ́mọ ẹ̀sìn yìí lọ́nà fi ba ayé wọn jẹ́. Wọn ò jẹ́ kán rí ọ̀nà ọ̀là mọ́, wọ́n ń dààmú. Ẹ máa wọ́n ṣòkòtò pépé, ẹ máa fi òṣìṣẹ́ sí i. Ṣé dandan kẹ́ ẹ fi òṣìṣẹ́ sí ni? Tẹ bá dọ̀rọ̀ tọ́lọ́ bá ní kò sálùjọ náà, kí lè fẹ́ bọ́lọ̀ bá sọ? Ànábì kan sọ láyé ànábì, nígbà tí ànábì máa yẹn fìlà, ìyá Kàdíjà wa ní, "Ànábì, kí ló dé? Ṣèbọ́ náà sọ fún ẹ pé ó ti fẹ́ lálùjọ ní sàgbé tàbí látàyè." Ah, ó ní ṣèbọ́ náà ni. Ó ní tó bá dọ̀rọ̀ tó bá lóun fún òun, ó ní ta ló máa béèrè? Ó ní kò sẹ́ tó fẹ́ pè lẹ́jọ́ náà. Ó ní tó bá dọ̀rọ̀ tó bá ní kò sálùjọ náà, kò sí ọ̀kan, ó ní ta ló fẹ́ pè lẹ́jọ́? Ẹ̀yin wàhálà tí wàá pọ̀ jù. Àwọn obìnrin yẹn náà wọ́n fi confuse àwọn obìnrin yẹn. Àwọn obìnrin yẹn, ẹ wọ́n kó wọn jọ kí ẹni eléyìí iṣẹ́ kí èló ló gbà sára ìtọ́lọ níyàwó mẹ́ta. Ó dẹ̀ wá ní ọmọ tó 12 ṣe wà yẹn. Báwo ni fẹ́ tọ́ àwọn ọmọ yẹn? Ìkan tó ń ṣẹlẹ̀ ní North náà nìyẹn. Wọ́n máa consummate a lot of marriage, which is pé ẹni ò ká pípọ̀ láti manage wọn, àwọn ọmọ tó fẹ́ bí. Wọn ò jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì rí bí put out to everything. Gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ put out, ó gbọ́dọ̀ sọ fún iye ọmọ tó gbọ́dọ̀ bí kó tó lè bí wọn ní China. Ọmọ ẹyọ kan ló lè bí. Tó bá rí business ẹ̀ kó wà òkè, ẹ máa fún ẹni kó bí ẹyọ kan sí. Wọn ṣáà lẹ́sìn, wọ́n dẹ̀ live fine.
Mr. Adeniyi, Mr. Adeniyi, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Ṣé mọ̀ pé ní UK, anybody lè lọ Google ẹ̀ nísìn? Ṣé mọ̀ àwọn National Health Service wọn, wọ́n ń bẹ àwọn Mùsùlùmí ní kọ́ yé máa sùn pẹ̀lú àwọn cousin wọn mọ́, because ó ń cost the National Health Service wa lówó. Ṣé mọ̀ pé a wà lucky pé gbogbo tax wa, gbogbo nǹkan tá à ń san nísìn, tí bá need the heart surgery, mi need láti gbowó lẹ̀. So we don't want to abuse the system tí gbogbo wa enjoy, ṣé understand? But wọ́n fẹ́ cousin wọn, ó dẹ̀ wà nínú. Ṣé mọ̀ pé Anobi Muhammed Rasulullah yín, sallallahu alayhi wa sallam, ó fẹ́ cousin ẹ̀, first cousin. It's like ọmọ mi kó lọ fẹ́ ọmọ ẹ̀gbọ́n mi. Ó kìíní yẹn wà irritating. I cannot even imagine it. Ṣé get? So ó ti ń cause a lot of defects nínú àwọn babies.
Kò ní close the time.
No, inbreeding ní ó máa ń lower IQ èèyàn naturally. Ó ní more higher risk. Wọ́n bẹ̀ wọ́n ní, especially ní Bradford. Bradford yẹn, about 50% of Mùsùlùmí ló ń fẹ́ cousin wọn.
Allah Akbar.
Wọ́n wá ń bí ọmọ tó yẹ pé ọmọ yẹn máa ní defect, ó máa ní different illnesses. Ẹ ó ń put pressure lórí National Health Service wa. Ẹ jọ, ẹ yé máa dó àwọn cousin yín mọ́.
Wọ́n dún ọmọ lékè náà, wọ́n dún ọmọ lékè wọn, ọmọ kékeré wọn wá sáré fọwọ́ já ní.
Mi ṣe bí àfa àwọn ṣẹ̀ jáde láìpẹ́ yìí, àfa àwọn ṣẹ̀ jáde.
Àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ yóò máa kí ẹ.
Àwọn ẹni sọ̀rọ̀. Sharafadin ṣẹ̀ jáde láìpẹ́ yìí tó sọ fún wọn, tó kà fún wọn wípé wọ́n lè fẹ́ cousin wọn. So ànábì mọ́mọ́ náà dẹ̀ ṣe àwọn ìwà yẹn làwa ò dẹ̀ fẹ́ nílẹ̀ wa.
Sister mi, Sister mi, ẹ béèrè lọ́wọ́ àfa iṣẹ́ kí ló ṣe tó fi níyàwó mẹ́ta?
Ìwàkiwà ni.
Èló ló gbà salary? Iṣẹ́ kí ló tó kó ló ń dá ni? Àbújá ló ń tà. Ìyàwó mẹ́ta, tẹ́ bá lọ rí àwọn ìyàwó yìí, ebi ló máa fi ń sùn.
A máa bèèrè lọ́wọ́ wọn tó bá ti dé.
Gàrí gàrí ló máa fún wọn mu, kọ́lọ́mọ ẹ̀kọ́ mọ̀ wá sí rì. Oògùn náà fi fẹ́ wọn.
Ẹ ṣe gan bàbá mi.
Oògùn náà fi fẹ́ wọn.
Bàbá mi, Ṣé mùsùlùmí sì ní yín sà?
Kí lè sọ wá?
Ṣé mùsùlùmí sì ní yín sà?
Ẹ wọ sister mi, sẹ́ni kankan ló dá mi lójú pé ẹ jẹ́ ká dúpẹ́ ibi tá a ti bára wa. Ibi tá a bá ti bára náà la máa ṣe, but truth must be known so that you no go deep into everything, so that tí ẹlẹ́bọn bá kọjá wájú mi, ò ní máa ṣépè fún un. Màá lè máa tó bá ń ṣàdúrà, màá lè máa sàmì. Tèmi gẹ́gẹ́ bá tó wá fẹ́ ṣàdúrà, màá lè lo ọ̀rọ̀ ó dà, for example.
Bàbá wa Adéníyì.
Ìkọ̀kọ̀
Ṣé mọ̀ kí ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ sí mi, ó dẹ̀ bà mí lọ́kàn jẹ́ púpọ̀ jù. Mo mú first born mi lọ sí church kan lọ́jọ́ kan. Ọ̀tá dé church yẹn, wọ́n á ní kí lórúkọ ẹ̀? Àlìàmí, àlìàmí. Àwọn ní àlìàmí ní kankan, àwọn ní hands ó fine kankan. Ìyá àjọ ẹ wá pè mí sẹ́yìn pé kí ló dé pè ní àlìàmí? Ṣé kò lé àwọn orúkọ àmì sọ ni? Bí inú mi dùn, mo rọ́pẹ́ gbà. Àwọn ní tọ̀mí wá ní ó ní kí ló dé máa pè ní tọ̀mí wá? Olórúkọ máa rò ó, orúkọ tẹ́ pé yóò ru ọmọ wà lẹ́tàlẹ́ àtọ́jọ́ yẹn bí àtàtì wá pọ̀ ọmọ yẹn ní tọ̀mí wá wà lọ́wọ́ wá ní sísí kẹta ń sọ. Ó tún wá nífẹ̀ẹ́ mi bàbá ẹ̀ gan sí i. Inú mi wá báyìí pé mo waste long time láti máa pọ̀ ọmọ yẹn lórúkọ orúkọ tó fún wa yẹn.
So that àtìgbà ẹ mo ti ní interest sí program yìí, but ẹ mọ̀ kò easy, society wa yóò ti wà polluted.
Tọ́, bàbá wa Adéníyì, ẹ ṣe, mo gbádùn submission yín. Ìkan tí mo kàn, ẹ sì ń ṣe Islam yìí àbí?
Àìní ó kírun o, kírun ọ ìwà mú wọn ni o.
Ok, ah. Mo nínú ọ̀rọ̀ yẹn, ẹ sọ pé ẹ fẹ́ máa ṣe pé tẹ́ bá ti ráwọn ẹlẹ́bọ, ẹ fẹ́ máa ṣàdúrà fún wọn.
Ẹ wá ẹlẹ́bọ Ifá ògbẹ́ni mi
àwọn Christian. Bọ̀ tẹ́ bá sì ń ṣe mùsùlùmí, ẹ mọ̀ pé gbogbo ọjọ́ ayé tẹ́ bá ti ka fatia lẹ̀ ń ṣépè fún àwọn Christian gan tó bá jẹ́ màlẹ́bí yín ṣẹ̀ mọ́.
Allahu Akbar.
So tó bá ó làmì sọ wípé àwọn tó bá sì ń ṣe mùsùlùmí kán dàrú torí bàbá tiwa lẹ́jẹ́. So ó yẹ yín báyẹn. So olórúkọ tá a máa ń pè wọ́n, gbogbo lé ló dẹ̀ mọ̀, ṣùgbọ́n ká má fi gbogbo ẹnu pè é.
Mr. Adeleke, ẹjọ́ ṣẹlẹ̀ bá wá gbé àyà kan síta. Ó ní, "Do not take your siblings and your parents as allies if they choose disbelief," tí wọ́n bá ṣe Islam mọ́. Now, ẹ jọ, mo máa ń bi àwọn àáfà pé Islam yìí tó wá correct gbogbo ignorance wa, jahiliya wa, no problem. Kí ló gbé wá? Ṣó stop ká máa kóyàn lẹ́rú? No. Ṣó stop ká máa bọ́mọdé sùn? No. Ṣó stop ká máa abuse ìyàwó wa? Nínú Surah An-Nisa, àyà number 34, ó ní wadribuhunna, kẹ́ ẹ nà ìyàwó yín. Torí kíni? Kò stop nǹkan kan. Ṣó stop kọ́ máa ṣe ìṣẹ̀ṣe tó ń ṣe ní Lárúbáwá táwọn pagans ń ṣe? No. Ṣó stop tawaf? No. Àwọn pagans wọ́n ti ń tawaf láti join now, wọ́n ti ń gbàwẹ̀, wọ́n ti ń ṣe sọ̀láàt. What does Islam teach you? Ẹ wo, èmi fẹ́ freedom of religion, but mo notice nínú Islam, èmi ò gbàgbọ́ nínú any god, no problem, but I want people to be free. Kì í ṣe pé one ẹ̀sìn ò fẹ́ dominate, ò fẹ́ conquer. A dẹ̀ rí pé characteristics Ànábì nìyí. Ànábì Rasulullah sọ pé, "I have been commanded," wọ́n ti pa mí láṣẹ láti jà until everybody say la ilaha illallah Muhammadan Rasulullah. Wọ́n ní tó bá ṣe bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ yín àti wealth yín, ó máa spare yín. But tẹ́ bá ṣe bẹ́ẹ̀, àmọ́ concept jizya, ẹ jọ̀ọ́, má parọ́ fún wa náà. Gbogbo afa ẹ wá sókè, ẹ sọ pé wọ́n lọ jagun ni. Kí ni North Africa ṣe? Ta ni North Africa disturb kẹ́ tó invade wọn?
Ẹ kì í ṣe analysis kan fún yìí tí àwọn èèyàn kan understand. Ẹbọ ni.
Gbogbo ayé ẹlẹ́bọ
ẹbọ ẹbọ ni kódà.
Ẹ jẹ́ ká gbé àfa wọlé.
Nílùú àwọn ẹlẹ́bọ tí ń tẹnu bọ̀ tipẹ́tipẹ́.
Ẹjọ́ ká gbé àfa wọlé.
Ok, àdìtì tẹ kóòtù yẹn ṣe ìkì ọ̀yàn mo gbé wá sí mọ̀ bóyá ẹ fẹ́ kà á.
Mo fẹ́ kọ́kọ́ ka eléyìí, ẹ já sáré kalẹ̀, màá wá gbé títí yín sí. Ó ní, "O believers,
Ẹ̀yin mùsùlùmí,
do not take your parents and siblings as trusted allies.
Ẹ má ṣe mú òbí yín, àwọn mọ̀lẹ́bí yín gbogbo lálábàáṣe o.
If they choose disbelief over belief,
Tí wọn bá ti ṣe mùsùlùmí tẹ̀ ń ṣe,
and whoever of you does so,
ẹnikẹ́ni nínú yín tó bá fi lè mú wọn lọ́rẹ̀ẹ́,
they are the true wrongdoers."
Àwọn gangan ni aláṣìṣe. Ẹ̀yin mùsùlùmí, aláṣìṣe ni yín tẹ́ bá ti ń bá Christian ṣe.
Ok, ẹ jẹ́ ká ti Big Joe. Ṣé ti gbọ́? Àwọn òbí yín, àwọn tó bí yín, ẹ rí Rasulullah rí, ẹ rí Allah rí, belief ni. Tẹ bá ń believe in something, àwọn òyìnbó sọ pé belief is the acceptance, ẹ ti gba kinní yẹn to be true without ẹ̀rí. Ta ló lẹ́rìí ànábì ìgbà tó lọ gba message látọ̀dọ̀ Jibril nínú cave? Ṣé mo pé àwọn òyìnbó ti sọ pé téèyàn bá spend a lot of time nínú cave yẹn, ó lè release àwọn gases kan tó máa jẹ́ kẹ́ high. Nature ló ń pe kinní, kò sí evidence. Alright, ẹ jẹ́ ká hadith yín, Big Joes. Ó ní Allah's apostle said,
Muhammadu sọ wípé,
"I have been ordered by Allah to fight against the people
Àṣẹ ẹyọ kan ṣoṣo tí Allah pa mí ni pé kí n máa gbé ogun ti gbogbo èèyàn
until they testify
àyàfìgbà tí wọ́n bá tún sọ wípé
that none has the right to be worshipped but Allah and that Muhammad is Allah's apostle.
Wípé àyàfìgbà tí wọ́n tún sọ wípé Allah àti Muhammadu nìkan la gbọ́dọ̀ máa jọ́sìn fún,
And offer the prayers perfectly
tí wọ́n dẹ̀ ń gbá àwẹ̀ tán kírun,
and give the obligatory charity.
tí wọ́n ń san sàká.
So if they perform that,
Tí wọ́n bá ti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí,
then they save their lives and their property from me,
wọ́n ti dáàbò bo ẹ̀mí wọn àti nǹkan ọrọ̀ wọn lọ́wọ́ mi,
except for Islamic laws,
àyàfi òfin Islam.
And their accounts or reckoning will be done by Allah.
Ìdájọ́ wọn, ọwọ́ Allah ló wà o.
Hey, báwo ni Islam ṣe dé Nigeria? Báwo ló ṣe dé Morocco? Báwo ló ṣe dé Egypt? Báwo ló ṣe dé Tunisia? Báwo ló ṣe dé Spain? Ṣé mo pé àwọn Spain lọ try, wọ́n kick wọn out ní àwọn Ottoman Empire yẹn, wọ́n sọ wọ́n nù ní after how many, over bóyá 400, 500 years.
Báwo ni Islam tó ṣẹlẹ̀ nínú ilẹ̀ Lárúbáwá, báwo ló ṣe débí báyìí?
Ẹ rí pé ẹ béèrè lọ́wọ́ àfa kan Ẹ béèrè lọ́wọ́ àfa kan pé, ẹ béèrè lọ́wọ́ àfa kan pé ta ló mú ẹ̀sìn wọ Nàìjíríà?
Ẹ dá wa lóhùn.
Ó ní Usman Danfodio. Tí Danfodio wà náà bí ọba ní Nàìjíríà empire, ó lè pàṣẹ pé ẹ máa ṣe kọ́ báyìí. Ọba ni, kò ṣe òjíṣẹ́, kò ṣàfà. Danfodio ṣàfà, ọba ni.
Kì í ṣọba o, kì í ṣọba o, ẹrú ẹrú ni o, kò jọba o.
No, ọba Danfodio, ọba ní Ní north, ọba ní north.
Ọba àlúgbó.
Àwọn náà jọba ní sí i.
Ah, wàhálà ti dé. Àní kò sọba, ẹ máa gbọ́, kì í ṣọba.
Adé lọba máa ń dé.
Yẹni north.
Olórí àwọn mùsùlùmí ló jẹ.
Ọba ní olórí ilé north máa ní olórí
Bàbá Blizzy, olórí àwọn mùsùlùmí ló jẹ, kò jẹ ọba.
Ẹ máa gbọ́.
Àwọn ọmọ kòtò òjìrè ló ń jọba.
Ajagunbalẹ̀ ní Danfodio, so bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká gbà wọn àfa wọlé, ká má pẹ́.
Baálẹ̀ ní Danfodio.
Àní ò ṣe baálẹ̀.
Mr Stability, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ já tẹ̀síwájú.
Ajagunbalẹ̀.
Ẹ jọ̀ọ́, mo like submission yín, mo gbádùn yín gan, but ẹ mọ̀ pé answer là ń fẹ́ lọ́wọ́ àwọn àáfà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Wọn náà a ní wọn wà nísàlẹ̀, a fẹ́ gbé wọn sókè ní, so tẹ́ ẹ bá máa ṣe lè have one minute kẹ́kọ̀ọ́, mo máa time yín.
Àfáà ti sá lọ. Ẹ gbé wọn sókè.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú because of time. Ẹ mọ̀ pé 1:27 la wà, so máa fún yín ní one last minute kẹ́ fi make final submission yín. Ẹ ṣé sà.
Ẹ̀kọ́ tó fẹ́ káfá yẹn kó sọ pé fẹ́yàwó mẹ́ta, iṣẹ́ kí ló ń ṣe? Ẹ̀kọ́ tó mo fẹ́ béèrè nìyẹn. Ìyàwó mẹ́ta ò nìkan ní Nàìjíríà, iṣẹ́ kí ló ń ṣe tó ń sọ ìbò pẹpẹpẹ? Báwo ló ṣe ṣe? Àwọn ọmọ yẹn ń jìyà lábẹ́ ẹ̀ báyìí. Tẹ́ bá lọ investigate, wàláì, gbogbo àwọn Muslim yẹn, gbogbo àwọn Muslim, àwọn obìnrin jìyà lábẹ́ wọn gan, wàláì tàláì. Kọ́lọ́mọ yẹn kọ́ mọ wá sí yàn ni wọ́n máa gbé jáde láwọn, wọ́n máa gbé jábìlì wọn lórí ọ̀ ní jẹ́ kó ṣiṣẹ́, wọ́n tún jowú. Àwọn náà máa ń ṣe sí náà. Mo ti pàdé súnà yẹn, mo ti pàdé àwọn tó ṣe súnà yẹn, mo ti pàdé wọn lótẹ́ẹ̀lì short time, hotel short time, one hour.
Kí lẹ́yìn náà ń ṣe lótẹ́ o?
Èmi ó sàfà, èmi lọ jáde tèmi mi ah.
Alpha, ẹ jọ̀ọ́, ẹ enjoy ara yín, honestly, as long as ẹ force èèyàn ṣe get adult ní, ẹ jọ agree. Ẹ Alpha, tẹ bá fẹ́ dóbo, ẹ dóbo jọ, ẹ enjoy ara yín.
But àwọn Àwọn gbogbo ẹ̀rọ council, mo dẹ̀ pàdé alukura lazim, mo dẹ̀ pàdé wọn nílé aṣẹ́wó. Àǹtí mi, ẹ continue, mo gbádùn ìgbà rè, mo wà pẹ̀lú yìí two four seven.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.